Àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn àjímọ́ná la tún gbédé láàárọ̀ ọjọ́ tòní. A sì ń kí yín wípé ẹ tún kó ìdarapọ̀ mọ́ wa. Òní ọjọ́ Àbámẹ́ta, àwọn ènìyàn ti wà nílé, wọ́n ń gba fàájì òpin ọ̀sẹ̀. Ká má dára dúró, ká wọnú ìròyìn ọ̀hún láláì ní fi àkókò ṣòfò lábẹ́ bó ṣe lè wù kó mọ́. Ìpínlẹ̀ Katsina, iléeṣẹ́ ọlọ́pàá àti ilé-ẹjọ́ tó wà ní ìpínlẹ̀ Katsina ni wọ́n ti fi tọkọtìyàwó kan sínú àhámọ́ o lórí wípé wọ́n ságọ sí ẹ̀yìn orúkọ ìyàwó gómìnà ìpínlẹ̀ náà láti fi lu àwọn ènìyàn ní jìbìtì. Ìwé ìròyìn Punch ló kọ ọ́.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni màá ti mú ìròyìn àkọ́kọ́ eléyìí tó jáde lọ́wọ́ tèmi láàárọ̀ yìí. Wọ́n ní ilé ẹjọ́ wọ́n ti sọ pé kí wọ́n dá dúró náà o lórí ìyànsípò emir àti ìlú Kano, ìyẹn Sanusi. Wọ́n ní kí wọ́n sì ṣe wọ́ọ́rọ́ ná lórí ìgbésẹ̀ ọ̀hún.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí wà o. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Adamawa ni wọ́n ti fi páńpẹ́ ọba mú ọkùnrin kan tó lo kinní rẹ̀ ní ìlòkulò. Bàbá ẹni ọdún 43 ni ó bá ṣe kinní yẹn o fún ọmọ kékeré. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Vanguard náà mo sì wà. Ìdí rẹ̀ rèé tí Jandor tó fi yọjú sí ààrẹ Bọ́lá Tinubu. Amúgbálẹ́gbẹ̀ẹ́ Jandor òun náà ló sọ ọ̀rọ̀ ọ̀hún síta. Ìwé ìròyìn Vanguard òun ló kọ fún tàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn Punch náà ni mo sì wà. Ìpínlẹ̀ Ọ̀ṣun ni ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ o. Àwọn kan tí wọ́n jẹ́ àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ni wọ́n yìnbọn pa ẹni tó ń kiri ọjà nítorí wípé nítorí kíni àti nítorí kíni, owó kan ni wọ́n máa béèrè lọ́wọ́ rẹ̀ ni wọ́n bá dáná bọ́n ya. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune, ọmọkùnrin òun náà ló bàn ti bẹ̀rẹ̀ yẹ̀yẹ́ lórí El-Rufai látàrí ìgbésẹ̀ eléyìí tí El-Rufai ti ń gbé. Ìwé ìròyìn Nigerian Tribune òun ló kọ̀ròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Vanguard ní ìròyìn eléyìí wà o. Abba Kyari, gbogbo owó tó ní nínú akoto owó rẹ̀ kò mà ju mílíọ̀nù 4 náírà lọ. Kò ní 200 mílíọ̀nù náírà nínú akoto owó rẹ̀ o. Àwọn mọ̀lẹ́bí wọ́n jiyàn àhesọ ọ̀rọ̀. Ìwé ìròyìn Vanguard ló fà á jáde.
Àwọn Pandef náà mọ̀ ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Wike. Wọ́n ní Wike gan ní dà àlàáfíà ìpínlẹ̀ Rivers, òun ló ń dà lọ́wọ́ kọ́. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ̀ròyìn ọ̀hún.
Àgbáríjọpọ̀ àwọn olùṣọ́ àgùntàn àti bíṣọ̀bù bíṣọ̀bù ní ìjọ Àgùdà ìjọ Kátólíìkì ni wọ́n ṣe àbẹ̀wò sí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ní ilé ìjọba ní ìlú Àbújá o. Bàbá náà sì gbà wọ́n lálejò ni wọ́n bá jọ ń sọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde.
Ìjọba ìpínlẹ̀ Borno, àwọn náà ni wọ́n mọ̀ ti fún àwọn iléeṣẹ́ ọlọ́pàá eléyìí tí ó wà ní ìpínlẹ̀ náà ó kéré tán o, ọkọ̀ eléyìí tí wọ́n mọ̀ fi ṣèwọ́de eléyìí tó lé ní 150, òun náà ni ọkọ̀ eléyìí tí wọ́n fún wọn, tó sì fún wọn ní ọ̀kadà alùpùpù eléyìí tí ó jẹ́ 500 níye. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ.
Arákùnrin kan tó jẹ́ ẹni ọmọ ọdún 24, 24 years, òun ni ó ti tẹ̀rì sí inú omi ní ìpínlẹ̀ Rivers o. Akẹ́kọ̀ọ́ fásitì títí ìpínlẹ̀ náà ní í ṣe. Kọlọ́run kó ṣàánú wa. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà mo wà. Àwọn ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Benue, àwọn náà ni wọ́n mọ̀ ti ń sọ fún àwọn èèkàn nínú ẹgbẹ́ òṣèlú náà. Wọ́n ní ẹ wo ó, ẹ yà fún àǹfààní àwa ara wa eléyìí tí ó jẹ́ pé ìmọ̀ tara ẹni nìkan òun náà lẹ mọ̀, ẹ jẹ́ kí ìmọ̀ ti ẹgbẹ́ kó wà nínú ẹ̀jẹ̀ yín o. Ìwé ìròyìn Nigerian Tribune ló kọ ìròyìn ọ̀hún.
Ìwé ìròyìn Punch ló kọ ìròyìn ọwọ́ mi yìí o lórí fàákájà àti awuyewuye tó ń lọ lórí Obìnrin tó jẹ́ ọ̀kan lára àwọn sẹ́nitọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, Sẹ́nitọ̀ Natasha òun ni Kingibe, ó ti padà sẹ́yìn o. Ó ní obìnrin lẹni tí wọ́n ṣe irú eléyìí fún, ṣe bí ikú tí ó ń pa ojúgbà ẹni òwe ní ń pa fúnni. Ó ní òun ó ṣe àtìlẹ́yìn lórí gbogbo ká máa fọwọ́ kan ni tàbí ká máa fi ojú ẹ̀dànkè ká máa fi woni lọ́nà àìtọ́. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Bẹ̀rẹ̀ sí ní kó àwọn VIO kúrò lójú òpópónà eléyìí tó ń bọ̀ ní olúùlú wa Nàìjíríà. Ta ló sọ bẹ́ẹ̀? Agbẹjọ́rò kan òun náà ni ó kọ̀wé sí Wike wípé kó wọn kúrò lójú òpópónà eléyìí tí ó wà ní olúùlú wa Nàìjíríà bí kò fi mú kàtà òfin. Ìwé ìròyìn Vanguard òun ló kọ ròyìn ọ̀hún.
Ẹ lọ fọkàn balẹ̀, ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tẹ̀ ń wò yìí á lé bàbá kúrò lórí ipò ní ọdún 2027. Ẹnu èmi Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ ò gbà o. Adébáyọ̀ ló fohùn léde. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Tinubu gbúdọ̀ pé Wike wípé eyín tó fẹ́ máa dálẹ̀ láàrin àwọn ìjọ yìí yóò máa lè da àlàáfíà orílẹ̀-èdè láàmú. Smith òun ló sọ bẹ́ẹ̀. Ìwé ìròyìn Vanguard òun náà ló sì kọ ò.
Nínú ìwé ìròyìn Daily Trust ní ìròyìn eléyìí wà o. Àgbáríjọpọ̀ àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re ni wọ́n tún ti ṣàlàyé fún ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu pé gbogbo ìgbésẹ̀ tó ń gbé yìí àtàwọn òmíì ó ń jẹ́ kí orílẹ̀-èdè yìí kó máa padà sẹ́yìn ní tàǹdìtàǹdì la ní ọmọ ń jó tàǹdìtàǹdì ọba kẹsẹ̀ bọ́. Ìwé ìròyìn Daily Trust ló tì jáde.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí wà. Níbẹ̀ ni ìròyìn ti gbé o tán ní arábìnrin kan òun náà ni ó mọ̀ gbẹ̀mí ara rẹ̀ ní ìpínlẹ̀ Gombe. Kí ló fà á? Kí ló dé? Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ. Tá a bá dénú ìròyìn àmọ́ kà á o.
Ẹ ní àfojúsùn tó dára àti èyí tó lọ́ọ̀rìn. Ẹ má ṣe darapọ̀ mọ́ àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn o. Ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ gbogbo nìṣe kan ó fohùn lédè fún àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbà wọlé. Ìwé ìròyìn The Nation ló dì í jáde.
Kókó ìròyìn eléyìí náà ló kàyìn lọ́wọ́ tèmi fún ti tàárọ̀ yìí. Ó sì sọ ò, ó ní ọmọ ọdún 18 kan òun náà ni ó mà ti fi ojú balẹ̀ ẹjọ́. Kí ló ṣe? Wọ́n ní ẹgbẹ̀rún lọ́nà àádọ́fà àádọ́jọ ni o, 150,000 ní owó iye fóònù eléyìí tí ó gbé, fóònù eléyìí tí owó rẹ̀ tó 150,000 òun náà ni wọ́n sọ pé owó rẹ̀ gbé o, ìyẹn tó tó àádọ́jọ níye, ẹgbẹ̀rún lọ́nà àádọ́jọ. Mo gẹ̀ tiẹ̀. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà lọ́kọ́.
Ọgẹ́ tiẹ̀.
Mo padà gẹ̀ tiẹ̀.
Ó pàtẹ́wọ́ fúnra rẹ̀.
Ó fẹ́ dàrú tẹ́lẹ̀ ni.
Ó pàtẹ́wọ́ fúnra rẹ̀.
Ah, wọ́n máa bá ń pa ń lé wa.
Ìwọ ló pa fúnra ẹ̀.
Kò rọrùn kéèyàn sáré wá Yorùbá 150,000 lórí eré.
Ah, kò rọrùn.
Tó rọrùn ni.
Eléyìí náà là ṣe ń kí yín wípé ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ o. Àtúnkù àjísóde tòní. Òní ní ṣe ọjọ́ 15 oṣù kẹta ọdún 2025.
Yes, kẹ̀.
Oṣù kẹta ó dá sí méjì náà nù. Ìgbà wo la mú oṣù kẹta náà, àbí ìgbà wo la tiẹ̀ mú ọdún yìí náà? Ení tere èjì tere, ení tere èjì tere, gbogbo ẹ̀ ó máa ń lọ. Kọ́lọ́run kó ṣàbò wa, kí kó sì fún wa ní oore ńlá rẹ̀ àti bí àwẹ̀ Ramadan bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ àti ládà àti ládà tó wà nínú àwẹ̀ Ramadan yìí. Ọlọ́run ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, kó jẹ́ kí ládà àti ládà náà kó jẹ́ ìpín tẹnìkọ̀ọ̀kan wa o.
Àmín o, àmín.
Bẹ́ẹ̀ ni àwẹ̀ Lẹ́ǹtì tó ń lọ ní ìgboro fún gbogbo àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, kí oore ọ̀fẹ́ Ọlọ́run àti ìbùkún rẹ̀ lọ́pọ̀ yanturu àti ojúrere rẹ̀ tí ẹnikẹ́ni kò lè dádúró kó wá sí orí wa o. À ń kí yín láàárọ̀ yìí wípé ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. Àtúnkò àjísòde tòní, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ́n wà ní inú ilé báyìí, àwọn òṣìṣẹ́ ìjọba àti àwọn òṣìṣẹ́ aládàáni tó jẹ́ wípé Monday to Friday ni wọ́n máa fi ń ṣiṣẹ́. Wọ́n wà ní
Kódà àwọn tó ní ṣọ́ọ̀bù gan lásìkò yìí, ó ń kálukú òjì kúrò nílé mọ́.
Àwọn tó bẹ́ẹ̀ ni torí pé Ìwọ ló
Ìwọ ló gbọ́dọ̀ sùnmọ́jú ńlé. Ìwọ ló gbaṣẹ́ mọ́ sùnmọ́jú.
Ìwọ ló gbaṣẹ́ lóru, ó gbaṣẹ́ lóru lóru, ó pẹ́ o tó sùn, ó tún tètè Ah, Ọlọ́run ni ó pẹ́ dalérè o.
Ó tún tètè jí. Èmi ò pẹ́ kí n tó sùn mọ́ báyìí o.
Ẹ́
Ah, ìpẹ́ kí n tó sùn mọ́ báyìí. Nígbà wọn pa aago 4 ní ti jílẹ̀.
Ah, ọ̀dà.
Nítorí wọn náà ni.
Tọ̀, nítorí ara ẹ.
Tó àìrọ̀, ó mọ̀ pé ara mi mò ń káròyìn fún báyìí. Lápẹ́ torí ara mi ni èmi mọ̀ kàánú ni.
Ẹ no, nítorí ara ẹ ni o.
Ah, torí
Ìgbà tí oṣù bá parí níṣẹ́, ó mọ̀ gbẹnu sókè pé ah,
Ẹ ò mọ̀ pé eré no eré mò ń ṣe.
Ọ̀ ságilọ́gbẹ́.
Ó mọ̀ pé Ìyìn ṣiṣẹ́.
ọ̀ tògùrọ̀ lọ́fà.
Ó mọ̀ pé ìṣiṣẹ́ yìí nígbẹ́nu òkè.
Ẹ̀hẹ́n, torí ara ẹ.
Ẹ torí ara mi àti torí àwọn ará ilé ni, tẹ́mi ò bá kà kí làwọn ará ilé fẹ́ gbọ́.
Ọ̀dà, mo gbọ́ tiẹ̀ o, tó o bá gbọ́ tèmi.
Ẹ̀yìn lè gbọ́ tiẹ̀.
Ọ̀dà.
Àjọ ẹ bù fún mi bù fún ọ ńlá kèrè pé lódò.
Ó ti bù fún àwọn aráalé, àwọn aráalé ọ̀ wá bù fún ọ padà.
Àwọn tẹ̀lé mọ́ bù fún mi, Ọlọ́run bù fún mi.
Ọ̀dà.
Tó bá bù mí náà màá gbà o.
Sọ mọ̀ pé àwọn aráalé mọ́ ń ṣàdúrà kan. Ọwọ́ yín lẹ́ẹ̀ fi gbẹ̀tọ́ yín o.
Àmì o, àmì o.
Ẹ ó ti yí ọ.
Ọwọ́ láfi gbẹ̀tọ́ wa. Ẹ̀tọ́ náà kó ní ìtọ́ àti àwọn máa gbà náà lójú ọjọ́ ní sórí ìgbà téèyàn bá darúgbó, èèyàn gbàgbà tó bá wúlò náà.
À ń kí yín gbogbo ẹ̀yin ènìyàn wa láàárọ̀ yìí wípé ẹ kú ìdarapọ̀ mọ́ wa o. Inú wa ń dùn sí bí ẹ ṣe ń gbọ́ wa káàkiri gbogbo ibi tí afẹ́fẹ́ ìkànnì yìí ń fẹ́ dé. Bẹ́ẹ̀ ni inú wa ń dùn sí bí ẹ ṣe ń wò wá lójú òpó ayélujára. Àmọ́ rírì yín o. Láṣẹ Èdùmàrè, iná ò ní tánwọ́ yín o. Òní ọjọ́ àbámẹ́ta yìí, àbá èṣù ìmọ̀ta lórí ayé wa kò ní jọ o. Ṣùgbọ́n àbá tí àwa bá dá fún ọba Ọlọ́run akọ́dá ayé, òun ni yóò mú wọlé àṣẹ lọ láàárọ̀ yìí o. Àbẹ̀rẹ̀kiri Àdégbìtẹ́ lórúkọ mi, ìròyìn àjímúná ló ń lọ lórí ẹ̀rọ àgbàgbé lórúkọ ẹnìkejì mi.
Nínú ìwé ìròyìn bò kò sá ti mú kínní. Ẹ wo, ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ gbogbo bí tẹ́ ẹ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa wò wá. Ṣé báyìí mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa yìí, òun náà lẹ́ẹ̀mọ́ wà lójú òpó ayélujára. Ẹ̀yin lẹ́mọ̀ ṣe torí ẹ̀yin tẹ́ ẹ wà ń bẹ̀, òun náà ló jẹ́ kí ohun tiwa náà ó máa gbó jejeje. Tẹ́yin ọ̀bá sí ń bẹ̀ dákun, tó ń gbọ́ ò bá gbọ́, kí ni òǹkà ó fẹ́ kà? Torí pé àwa ti mọ̀ pé òǹgbọ́ ń gbọ́, òun náà làwa òǹkà, òun náà ni àwa náà fi ń kà ó. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ojúmọ́ ayọ̀ ló mẹ́mi láàárọ̀, ojúmọ́ ìdùnnú, ojúmọ́ ire, ojúmọ́ owó, ojúmọ́ wo ló mọ ẹ̀yin náà? Mo mọ̀ pé ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìdùnnú, ojúmọ́ ire, ojúmọ́ owó, òun ló mọ ẹ̀yin náà ó. Akíyí kàbọ̀ sórí àkọ́tún ètò wa Àjímúná ìròyìn, Àjímúná ìròyìn la pè é láti ìkànnì yín, ìkànnì alára àgbàyídá, ìkànnì tó ń lọ wájú táwọn ẹlẹgbẹ́ tí wọ́n ń tẹ̀lé lẹ́yìn. Ọlárẹ̀wájú Álímì ló kọ tèmi, ẹ kú kàlẹ́ o.
Tó bí ó ṣe jẹ́ gan lẹ́gbọ́n gbogbo etí tó ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti máa gbọ́ wa lórí ẹ̀rọ agbàgbé CP 9.1 FM tó fi ìdí kalẹ̀ sí àdúgbò Ìṣíà ní ìlú Òkè O, ní agbègbè Òkè Ògùn, ní ìjọba ìbílẹ̀ Kájọlà nípínlẹ̀ Ọ̀yọ́. Káwọnú ìròyìn ọ̀hún o. Torí wípé o ti sọ yí pé nítorí àwọn aráalé ló fi lè sùn mọ́jú.
Torí wọn ni o.
Àbí?
Olúwa ẹnìyẹn hóhóhó yìí ẹgbà jẹ sàrì tán kò sórun mọ́.
Ló fi lè sùn mọ́ ọjọ́ sàárì.
Ẹgbà tí mo mu sàrì, torí èmi máa ń mu sàrì ní èmi jẹ sàrì, omi lèmi máa ń mu.
Omi ló mọ́ mu, omi nìkùn.
Ẹ̀yin náà lójó mi ó wà nǹkan wọn kó mi àǹfààní tó ń ṣe ìwọ náà máa mú ó tó mi méjì.
Lóòótọ́, àbí tó mẹ́fà kí mo wá fẹ́ bùkún o.
Ara náà ni ó bọ̀ ara kan náà ni.
Ọlọ́run má jẹ́, Ọlọ́run má jẹ́.
Àjẹ́ wo lọ́lọ́run?
Bí mo ṣe wà yìí, ó ti tẹ́ mi lọ́rùn.
Ẹbí mi náà ṣe wà tẹ́ mi náà lọ́rùn, bá a ṣe rí ilé wa rèé.
Mo dúpẹ́ fọlọ́run.
Nígbà ní báyìí gan wọ́n mọ̀ sọ pé bí wọ́n ti gbé wa ni.
Mo dúpẹ́ fọlọ́run pé wàá mọ̀ mu mi, omi tí mo mu gan, àwọn elétò ìlera wọn ni Ọmọ mu mi dáadáa lọ́jọ́ tí wọ́n ṣàròyé fún mi pé kọ́ ọmọ tẹ̀síwájú.
ó ti pọ̀ jù. Mo ò bọ́ ló ti pọ̀ jù.
Ṣùgbọ́n pé ẹ̀yin wàá mú nítorí kí n lè tó ọ, kí n lè sinra tó ọ.
Oúnjẹ kọ́ yín tí mo fẹ́ fàyọ ni pé oúnjẹ kọ́, oúnjẹ kọ́ lèèyàn fi ń tóbi.
Bẹ́ẹ̀ ni, ẹlòmíì gan bí àwẹ̀ Ramadan ṣe ń lọ yìí, kódà
Ẹ lè mọ̀ pé ń gbààwẹ̀.
Yóò tún mọ sanra sí i. Káwọnú ìròyìn ọ̀hún láláì ní dára dúró. Nínú ìwé ìròyìn Punch ni mo ti kọ́kọ́ fẹ́ ṣíde ìròyìn títí ọwọ́ mi yìí o. Ilé ẹjọ́ tó fi ìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Katsina ni wọ́n ti fi tọkọ-tìyàwó kan sí ọgbà àtúnirọ̀ o, nítorí wípé wọ́n pàmọ̀pọ̀, wọ́n sì lu àwọn ènìyàn ní jìbìtì, wọ́n sá pamọ́, wọ́n fi orúkọ ìyàwó gómìnà ìpínlẹ̀ náà wọ́n fi bójú o. Ní àṣírí bá tú, òkété bórù mọ́ wọn lọ́wọ́ ọ̀káfó. Bẹ́ẹ̀ ni kinní ọ̀hún ó padà di iṣu atayan yẹn ni wọ́n bá gbà wọ́n sí gbàgà. Ilé ẹjọ́ gíga tó kalẹ̀ sí ìpínlẹ̀ Kaduna o ni wọ́n ti nawọ́ mú tọkọ-tìyàwó kan lójú náà wípé wọ́n pàmọ̀pọ̀ fohùn ṣọ̀kan lu àwọn ènìyàn ní jìbìtì, wọ́n sì fi orúkọ ìyàwó gómìnà ìpínlẹ̀ náà wọ́n fi bojú ni wọ́n bá lu ẹnìkan tí ó jẹ́ bureau de change, àwọn tí wọ́n máa ń ṣẹ́ owó ilẹ̀ òkèrè àti owó ilẹ̀ wa tí wọ́n máa ṣe pàṣípààrọ̀ rẹ̀. Èló lẹ fẹ́, èló lẹ fẹ́ gbà, iye báyìí ni owó lónìí, ni wọ́n bá gbá onítọ̀hún, wọ́n gbà lójú o. Ìyẹn ni wípé wọ́n lù ní jìbìtì. Àjọ amúnimádà EFCC ní ó taari tọkọtìyàwó yìí sí iwájú ilé ẹjọ́ tó wà ní ìpínlẹ̀ Katsina Tí wọ́n sì tẹ́ pẹpẹ ọ̀rọ̀ àti gbogbo ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀ níwájú ilé ẹjọ́. Nínú àtẹ̀jáde èyí tí ìwé ìròyìn Punch tó tì síta kó tó di pé ó tẹ èmi lọ́wọ́ tí èmi sì ń kà á fún yín lẹ́sọ̀lẹ́sọ̀, ní àjọ EFCC ni wọ́n taari àwọn kọ̀lọ̀rọ̀ sí àdúgbò yìí. Wọ́n pe orúkọ àkọ́kọ́ ní Baba Sule Abubakar Sodiq àti Afusat Kabir Lawan, lórí pé wọ́n pàmọ̀pọ̀ fohùn ṣọ̀kan lu ènìyàn ní jìbìtì, àti àwọn ènìyàn méjì míì ni wọ́n jọ ṣiṣẹ́ yìí o. Ohun tí wọ́n ṣe ni wípé wọ́n kọ́kọ́ ṣe ìforúkọsílẹ̀ síìmù méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n fi orúkọ ìyàwó gómìnà ìpínlẹ̀ Katsina tí wọ́n fi sí síìmù ọ̀hún. Wọ́n wá pe ọ̀gá àgbà fún ilé iṣẹ́, wọ́n pe ọ̀gá àgbà ilé ìfowópamọ́ Unity Bank wípé kó bá wọn fi nọ́mbà ẹnìkan tó ń ṣiṣẹ́ Bureau de Change, kó bá wọn fi ránṣẹ́ o, wípé àwọn ní owó ilẹ̀ òkèèrè tí àwọn fẹ́ ṣe pàṣípààrọ̀ rẹ̀ lórúkọ ìyàwó gómìnà ìpínlẹ̀ Katsina. Ní ọ̀gá àgbà fún ilé ìfowópamọ́ Unity Bank yìí ló bá fi nọ́mbà ẹni tó ń ṣiṣẹ́ Bureau de Change ló bá fi ránṣẹ́ sí wọn, ni wọ́n bá pe ẹni náà wípé àwọn ní owó ilẹ̀ òkèèrè tí àwọn sì fẹ́ ṣe, kó kọ́kọ́ fi 297 mílíọ̀nù náírà kó kọ́kọ́ fi ránṣẹ́ sáwọn, ìyẹn ₦197 million. Ó fi ránṣẹ́ sí wọn ni kò bá rí owó ilẹ̀ òkèèrè mọ́. Ni ẹni náà ló bá bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí. Ó tẹ́ pẹpẹ ọ̀rọ̀ yìí sí etí àwọn ọlọ́pàá. Wọn ni à orúkọ ìyàwó gómìnà rèé, ni wọ́n bá bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ ìwádìí, ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn àṣírí padà tú, ni wọ́n bá fi páńpẹ́ ọba mú wọn. Wọ́n ti ń wò kọ́bọ́nkọ́bó nínú ọgbà túnirọ tí wọ́n taari wọn sí. Tọkọ àtìyàwó ni wọ́n o, wọ́n wà níbẹ̀ báyìí. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni màá ti kọ́kọ́ mú ìròyìn àkọ́kọ́ eléyìí tí ó wà lọ́wọ́ tèmi fún ti tàárọ̀ yìí. Níbẹ̀ náà ni Reno Omokri, òun náà ló mọ̀ ti bẹ̀rẹ̀ yẹ̀yẹ́ fún El-Rufai látàrí ọ̀rọ̀ kan eléyìí tí ó sọ tó ní Buhari mọ̀ sí bóun ṣe lọ sínú ẹgbẹ́ òṣèlú SDP. Ẹni tó ti fi ìgbà kan jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì sí ààrẹ nígbà kan rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Reno Omokri, òun náà ló mọ̀ ti yin ààrẹ orílẹ̀‐èdè yìí láwo, ìyẹn Bọ́lá Ahmed Tinubu, bó ṣe ń mú orílẹ̀‐èdè yìí tẹ̀síwájú láàrin oṣù 22 eléyìí tí bàbá ti wà lọ́fíìsì rẹ̀. Nígbà tó sọ̀rọ̀, ó jẹ́ ó di mímọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló mọ̀ ti gbẹ́wò ọ̀tún wọ̀ látìgbà tí ààrẹ orílẹ̀‐èdè yìí Bọ́lá Tinubu tó ti gba ìṣàkóso. Omokri òun náà ni ó wá tún yin ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè yìí, Muhammadu Buhari, ló fi ń yin láwò látàrí bí ó ṣe fi ọ̀rọ̀ léde wípé digbí òun náà sì ni òun wà nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, tó sì fi ọ̀rọ̀ tako ọ̀rọ̀ kan tí ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Kaduna, Nasir El-Rufai, tí ó sọ lẹ́yìn ìgbà tí ó darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú Social Democratic Party, SDP, tó sì jẹ́ ó di mímọ̀ wípé nígbà tó mú èè darapọ̀, òun ó ní àṣẹ ẹni tó ti fìgbà kan rí jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè yìí ọ̀hún, ìyẹn Muhammadu Buhari. Nígbà tí ẹni tí ó jẹ́ agbẹnusọ fún Muhammadu Buhari tí ó jáde, Malam Garba Shehu, nígbà tí ó máa sọ̀rọ̀, wọ́n ní digbí sì ni Muhammadu Buhari ló wà nínú ẹgbẹ́ òṣèlú APC. Ó nígbà tóun tiẹ̀ kọ́kọ́ rí ìròyìn ọ̀hún, ó jẹ́ ìròyìn eléyìí tó bà òun nínú jẹ́ wípé ṣé General Muhammadu Buhari sóhun náà ó lè fi ẹgbẹ́ òṣèlú APC sílẹ̀? Ó ní ṣùgbọ́n ọ̀rọ̀ eléyìí tí ó gbé jáde tó ní ẹ wò ó, digbí lòun sì wà nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, eléyìí náà ni ó fi ọkàn òun balẹ̀, tó sì jẹ́ pé ọ̀rọ̀ ọ̀hún iná ló da ọ̀rọ̀ burúkú eléyìí tí Nasir El-Rufai tí ó sọ, tó sì sọ pé ẹ wò ó, òun ti fi inú ẹgbẹ́ òṣèlú APC sílẹ̀, òun ti darapọ̀ mọ́ Social Democratic Party, SDP, tó ní kódà òun sì ní àṣẹ ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè yìí, Muhammadu Buhari, ó ní àṣẹ rẹ̀ ó wà níbẹ̀ kó tó di pé òun darapọ̀ mọ́ wọn. Ní ọ̀rọ̀ òun náà ló wá fà á tá a gbálẹ́gbẹ̀ẹ́ Buhari tó fi jáde tó ní ẹ wo, kò sí ń tọ́jọ́, níṣẹ́ ni Buhari ló sì wà nínú ẹgbẹ́ òṣèlú APC. Ọmọkùnrin ó tún wá tẹ̀ wájú, ó jẹ́ di mímọ̀ wípé ẹ wò ó, sẹ́yìn ò rí gbòòrò ni ẹ wò, gbòòrò wò, bẹ́ẹ̀ ríṣẹ́ wà, bẹ́ẹ̀ ríṣẹ́ wà, ìgboro ni ẹ wò, tẹ́ ẹ bá ríṣẹ́ wà. Wọ́n ní Tinubu láti ìgbà tó ti wà lóróyè lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ó ti mú orílẹ̀‐èdè yìí kò ń papá, tó sì ti mú abọ́sígbòrò. Tẹ́yìn náà bá wò ó, àwọn ojú ọ̀nà kan wà tó.
Tó jẹ́ pé ó so àwọn ìpínlẹ̀ mọ́ ìpínlẹ̀, ó so wọ́n papọ̀ mórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní lára àwọn ìpínlẹ̀ eléyìí tá a sọ náà ni ti Sokoto wá sí Badagry, wọ́n mọ̀ ti ṣe, kódà wọ́n ti da ọ̀nà ọ̀hún, ó ti dé Kebbi. Wọ́n ní ti ìpínlẹ̀ Èkó lọ sí Calabar náà, kódà wọ́n ti tẹ̀ ẹ́ wájú lórí rẹ̀, wọ́n ti wà ní ìpínlẹ̀ Ondo níbi tí wọ́n bá ọ̀rọ̀ ọ̀hún lọ. Ó ní ti epo ẹ̀dá kan ìbá náà là ń repo ní ẹgbẹ̀rún ó lé tẹ́lẹ̀, epo ní ìsìn jálá kan ti di ₦850 per litre. Wọ́n ní iná wọn ń tepo báyìí, báyìí náà rí pé nǹkan ti ń yàtọ̀. Wọ́n ní ó kéré tán àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n tó 400,000 níye, òun náà ni wọ́n ti buwọ́lù láti gba ẹ̀yáwó láti kẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹ wo owó oṣù eléyìí tó tún kéré jù lórílẹ̀‐èdè yìí, ẹgbẹ̀rún lọ́nà ọgọ́rin àádọ́rin, ẹ má bínú, òun náà sì ni wọ́n ti buwọ́lù wípé wọ́n máa lò báyìí. Wọ́n ní oúnjẹ tó wọ́n, ẹ dákun, abẹ́rẹ́ kéré sẹ́ẹ̀ tí ì máa róúnjẹ lẹ́ẹ̀sì lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ọ̀rá lókè o.
Ẹ Má bà mí dá sí ròyìn mi ò yín tán kọ́ mò ń ká o.
òkè o láwà. Ó Porúkọ mi ní o.
Ẹ mò ń bí ọ ní Nàìjíríà kọ́ ló wà ní. Wọ́n ní iná ọba tiẹ̀ ní ẹ má débẹ̀ rárá. Wọ́n ní iná ọba ọ̀hún ó ti wà ní 6,003 megawatt tá à ń lò lórílẹ̀‐èdè yìí. Eléyìí sì ní tó fẹ́ẹ́ dáa jù nínú tan orílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọ́n ní ẹ wo oríṣiríṣi, ẹ fẹ́ wo tẹ́ bá tá a bá ti ń kà á jù, yóò dàbí ìgbà tó jẹ́ pé ẹnu wa kàn ń dùn dàálẹ̀ ni. Tẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ mú ìwé ìròyìn èwo tiẹ̀ níná Nigeria Tribune tí ó kọ ìròyìn ọ̀hún, kẹ́ ẹ lọ ṣẹ̀rí ẹ̀. Wọ́n ní ẹ ti ń gbádùn lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ti ní ẹ fọkànbalẹ̀, àsìkò fọkànbalẹ̀ yìí náà ló tó yìí. Ìwé ìròyìn Nigerian Tribune ò lẹ́ẹ̀tì mú tẹ́ ti ṣẹ̀rí wọ́n.
Pé ẹ̀hẹ́n àbájọ Ẹni ó wà ń bẹ̀ ní í ṣe bẹ́ẹ̀, ẹni ó wà ń bẹ̀ òun ní í ṣe bẹ́ẹ̀.
Ló ń wà.
Àwọn àgbọ̀ sọ yé pé àrílé ríta kì í jẹun àwùjọ tì, ìta lòún rí.
Bẹ́ẹ̀ ni.
Ó ṣeé ṣe kọ́mọ̀ rílé.
Nísìnyí wo láìfò orí bó ṣe ń dán tó gẹ́ fìlà.
Lóòótọ́.
Wọ́n lè mọ̀ pé bí ń pọ̀.
Ọlọ́ngbọ́, ebi ọ̀pàgbà fọwọ́ mẹ́kẹ́ òwò mo fọwọ́ mú ẹ̀kẹ́. Tó jẹ́ ká sún sápá iwájú níbi ìròyìn ọ̀hún o, kọ́lọ́run kó ṣàánú wa o, torí wípé a gbọ́dọ̀ èèyàn bá dijú kúkúkúkú wọ́n Wo
Pẹ̀lú tí Nàìjíríà sọ yìí. Ẹ ṣáàjì àrò àmọ́ rẹ́rìn báyìí.
Ká mọ rẹ́rìn o, ẹ̀rín là á mọ̀ rín o.
Àmín. Fìlà ọ̀jẹ̀ kan mọ̀ nǹkan tí ń ṣe ọ́.
Ọlọ́ngbọ́, ebi ń pa mí. Ebi ń ṣé kí n mọ́ pàrọ̀ fún ọ, ń pa mí.
Èmi ò gbọ́dọ̀ sọ ẹ pé bí ń pa Ẹ ok.
Ṣùgbọ́n àsìkò àwẹ̀ la wà.
Ebi ò tí ì pọ̀ báyìí.
Ṣùgbọ́n Ẹlòmíì tí ń gbọ́ wa gan tá a jọ ń gbàwẹ̀ kò tí ì mọ nǹkan tí ó fi sínú.
Bí èmi báyìí.
Ìwọ tó Ìwọ tó ìwọ yìí bó bá jẹun ta ní ọmọ pọ̀ jẹun.
Mo gbà sọ́lọ̀ ńlọ́rùn ni. Àmọ́ síbẹ̀ mo máa ń mọ̀ lára mi.
Ẹ ó mọ̀ lára ẹ̀, ṣùgbọ́n èèyàn ò ní mọ̀.
Àwọn èèyàn ní òní mọ̀, èmi máa ń mọ̀.
Ẹ ó ti parí, téèyàn bá ti mọ̀ àbùsẹ̀bùsẹ̀. Tó nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn ọwọ́ mi yìí o, ó sì ní í ṣe pẹ̀lú ìkìlọ̀ fún gbogbo abiyamọ o. Ẹ máa fura o, kẹ́ ẹ sì máa ṣe àwọn akẹ́tọ̀ ọmọ yín tí wọ́n bá wà lóde ìnáwó tàbí níbikíbi o. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Adamawa ni wọ́n ti fi páńpẹ́ ọba mọ́ bàbá ẹni ọdún 43, 43 years o, tó fi kíní abẹ́ rẹ̀ tó fi tó lò ní ìlòkulò fún ọmọ kékeré. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Adamawa ni wọ́n ti fi páńpẹ́ ọba mọ́ bàbá ẹni ọdún 43 tó lo kinní hùn ní ìlòkulò, tó sì fi ṣe kinní yẹn fún ọmọ kékeré o. Ọmọ ọ̀hún ló ṣe kinní yẹn fún débi tó ní àpẹẹrẹ, débi wípé iléeṣẹ́ ọlọ́pàá wọ́n bínú wípé pẹ̀lú ìwà tó wù yìí, irú eléyìí kì í ṣe ènìyàn o. Ní ọjọ́ Ẹtì ni wọ́n taari àtẹ̀jáde yìí síta láti ẹnu agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, Suleiman Ngoje. Ngoje ló mú ọ̀rọ̀ yìí tó fi sí ìgboro ayé wípé ẹ tún wá wo nǹkan tó ṣẹlẹ̀. Ọmọ ọdún 11 ni bàbá yìí ní ó lò ní ìlòkulò, débi wípé ọmọ náà ó rí bákan o. Ìwé ìròyìn Punch ó jábọ̀ rẹ̀ wípé ọmọ náà ni wọ́n sọ wípé ó lọ sí òde ìnáwó pẹ̀lú àwọn òbí rẹ̀, ni ó bá fẹ́ ṣe ẹ̀yọ́ tó sì tún fẹ́ mu omi, ló bá rọra yẹ̀bá sí ibi tí ó rọra jẹ́ bíi kọ́lọ́fín láti ṣẹ̀yọ́ àti láti mu omi o. Ní bàbá yìí ló bá kófìrí rẹ̀, ló bá mú ọmọ náà, ló fi tipátipá tì í lọ níbi tó jẹ́ kọ́lọ́fín, tó sì ṣe kìnìyàn fún un. Ọ̀rọ̀ náà ni ọmọ náà fi tó àwọn òbí rẹ̀ létí, tí wọ́n sì Gbìyànjú láti fi tó iléeṣẹ́ ọlọ́pàá létí. Wàràǹṣeṣà ni wọ́n mú ọmọ náà lọ sí ilé ìwòsàn láti ṣe àyẹ̀wò fún un. Àyẹ̀wò sì fi ìdí ẹ̀ múlẹ̀ wípé òtítọ́ ni àwọn nǹkan kan ó ti gba ibi àwọn nǹkan kan kọjá tí kò sì yẹ kó rí bẹ́ẹ̀ ni wọ́n bá fi páńpẹ́ ọba mú arákùnrin ọ̀hún. Ó sì ń wò kọ́bóńkọ́bó bí òkété inú àyànràn. Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn ọ̀hún ló fẹjú kẹ̀kẹ́kẹ́ sí ẹmu kẹ̀yẹ́wò níbẹ̀.
Ẹ jẹ́ kí n mú eléyìí náà tá a bá pa tí n bá gúnlẹ̀ lórí eléyìí á dé ojúde ọjà lọ́hùn-ún. Nínú ìwé ìròyìn Nigerian Tribune, òun náà ni ìròyìn eléyìí wà níbi tí àwọn iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n ti da ìròyìn kan eléyìí tí El-Rufai tí ó ń gbé káàkiri tí wọ́n ti dààmú. Wọ́n ní ẹ wo El-Rufai, òun náà ló fi ẹ̀sùn kan iléeṣẹ́ ọlọ́pàá wípé àwọn náà ti darapọ̀ mọ́ àwọn ajínigbé eléyìí tí ẹni tí ó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ náà eléyìí tí ó ń lò yẹn Uba Sani. Iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Kaduna, òun náà ni wọ́n mọ̀ tí jó di mímọ̀ tí wọ́n sọ pé ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ náà, Nasir El-Rufai, látàrí ọ̀rọ̀ eléyìí tí ó sọ sójú òpó ayélujára X rẹ̀, òun náà ló ti ń jẹ́ di mímọ̀ o wípé iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Kaduna níṣẹ́ làwọn náà ti darapọ̀ mọ́ àwọn ajínigbé eléyìí tó jẹ́ pé Uba Sani, ẹni tí ó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ náà, òun ló ń lò wọ́n láti máa fi ọwọ́ òfin láti máa fi mú àwọn tí ó bá jẹ́ ẹgbẹ́ alátakò nínú ìpínlẹ̀ náà. Nínú ọ̀rọ̀ eléyìí tí ó jáde láti ẹnu alukoro iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ náà, DSP Hassan Mansur, òun náà ló ń jẹ́ ó di mímọ̀ nígbà tí ó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀. Ó tẹnumọ́, ó ń jẹ́ ó di mímọ̀ wípé kò sí ajínigbé àbí ajínigbé o, wọ́n ní kò sí kankan ìtòjọ́ nínú iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà. Ọ̀rọ̀ eléyìí tí El-Rufai tí ó sọ, òun náà ni ó ń jẹ́ ó di mímọ̀ wípé ẹ wo iléeṣẹ́ ọlọ́pàá eléyìí tí ó wà ní ìpínlẹ̀ Kaduna, òun náà ni wọ́n ti ń lò gẹ́gẹ́ bí ajínigbé látàrí ẹni tí ó jẹ́ kọmíṣánná rẹ̀ nígbà tó wà lóróyè, Jafaru Malam Sani. Wọ́n ní níbi bí wọ́n ṣe gbé e, òun náà ni ó jẹ́ máa pariwo wípé Uba Sani nílò àwọn ajínigbé tí àwọn ọlọ́pàá náà sì wà lára wọn tí wọ́n jọ ń gbé. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ọ̀hún nígbà tí ó máa sọ̀rọ̀, ó ní ẹ wò ó, níṣe ni ẹ gbé Jafaru tí wọ́n sì ti mọ gbàgà ẹ̀wọ̀n eléyìí tí ó wà ní ìpínlẹ̀ náà, tó sì jẹ́ pé wọ́n fi òfin eléyìí tó tọ́ wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá òun náà ni wọ́n sì lò láti gbé. Nígbà tí iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n máa sọ̀rọ̀, wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá kì í ṣe iléeṣẹ́ kan eléyìí tí ẹnìkan tó lè máa lò ní ìlòkulò, nítorí pé àwọn tí wọ́n gbé iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà kalẹ̀, wọ́n jẹ́ wọ́n mọ̀ wípé wọ́n ẹ̀ ṣe fún olóṣèlú kankan bí kò ṣe fún àǹfààní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ṣe wá rí ìròyìn eléyìí tí El-Rufai ti ń gbé kí ìròyìn òfegè gbáà ni, ẹ má fetí gbọ́ ò, nítorí pé eléyìí ó lè da àlàáfíà ìlú láàmú. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ.
Tó ká lọ sí ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà wa o. Ẹ kú kàlẹ̀ o níbi gbogbo ibi tí ẹ ti ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti máa gbọ́ wa. Ká gbégbá ajé ọ̀hún rù gẹ́ngẹ́ láláì ní dára dúró, láláì ní rọ̀pẹ̀tì àbíbò ni.
Bẹ́ẹ̀ ni. Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Agbáríjọpọ̀ àwọn òṣìṣẹ́fẹ̀yìntì ní ìjọba ìbílẹ̀ Ìṣẹ́yìn ní abẹ́ alága wọn, Alhaji Shitu Adeniyi Adesọpẹ́, ó ní wọ́n sọ fún gbogbo àwọn ọmọ ẹgbẹ́ òṣìṣẹ́fẹ̀yìntì wípé ìpàdé eléyìí tí ìgbésẹ̀ eléyìí tí àwọn ní àwọn fẹ́ gbé ní ọjọ́ 17 oṣù kẹta, òun náà ni àwọn ti padà sún sí ọjọ́ 25 oṣù kẹta ọdún 2025. Wọ́n ní ìpàdé ní ó kọ́kọ́ wáyé yẹn ní ogúnjọ́ oṣù kẹta ní ọdún 2025 látàrí ìgbésẹ̀ eléyìí tí àwọn ní àwọn fẹ́ gbé ní ọjọ́ 25 oṣù kẹta. Olùkéde, Alhaji Shitu Adeniyi Adesọpẹ́, ẹni tí ó jẹ́ alága fún àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ìjọba ìbílẹ̀ Ìṣẹ́yìn.
Ẹ tẹ́tí sí ìkíni pàtàkì yìí.
Lórúkọ Kẹ́hìndé alága ọlọ́kadà Ìsẹ́yìn sílùú Òkè-Òwò la fi ń kí àwọn ọmọ wọn Ẹlẹ́yẹlé fún ayẹyẹ ọjọ́ ìbí wọn eléyìí tó kò lókè eèpẹ̀. Ayẹyẹ ọjọ́ ìbí wọn eléyìí tó kò lọ́jọ́ 15 oṣù kẹta ọdún 2025. Orúkọ àwọn ọmọ náà ní Hasan àti Hussein ọmọ Ẹlẹ́yẹlé. Èjìrẹ́ ará Ìsókùn, ẹ̀dúnjọ́bí ọmọ ẹdun tí ń ṣeré orí igi, ọ̀bẹ́kẹ́sẹ́ bẹ́kàsà, ó fẹsẹ̀ méjèèjì bẹ́ sílé alákìísà, ó ṣalákìísà donígbà aṣọ, gbajúmọ̀ ọmọ tí ń gbàkúnlẹ̀ ìyá, tí ń gbàdọ̀bálẹ̀ lọ́wọ́ bàbá tó bí i lọ́mọ, wìrìwìrì lójú orogún, èjìwọ̀rọ̀ lójú ìyá ẹ̀, ta ni òbí ìbejì kó náwó lágbára Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ ọdún lẹ́ ó ṣe láyé nínú ọlá, nínú ọlà, àìkú baálé ọ̀rọ̀. Ikú ò ní gbà yín lọ́wọ́ àwọn òbí yín o. Ohun rere tẹ́ wáyé wá ṣe lágbára Ọlọ́run báyìí ẹ ṣe ni, ẹ ní ṣọ́kú máwọn òbí yín lójú. Ikú tó yá kò ní pa yín o. More life, long life and prosperity. Èjìrẹ́, we celebrate you. Lórúkọ Kẹ́hìndé alága ọlọ́kadà Ìsẹ́yìn sílùú Òkè-Òwò la fi ń kí yín o. Ẹ kú ayẹyẹ oríkádún yín eléyìí tó kò lónìí.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Àgbáríjọpọ̀ ẹgbẹ́ ọ̀dọ́ ìlú Òkè-Òwò tí a mọ̀ sí Òkè-Òwò Development Youth Forum lábẹ́ alága Comrade Waheed Fọlọ́runṣọ́ Aránni ni wọ́n fi àsìkò yìí sọ fún gbogbo ènìyàn, pàápàá jùlọ àwọn ọ̀dọ́, wípé ìwọ́de tí àwọn ti pìyàmọ́ wípé yóò wáyé lọ sí ọ̀dọ̀ àwọn ẹ̀ṣọ́ amúnáwá tí a mọ̀ sí NEPA wípé kò ní í wáyé mọ́ o fún ìdí kan tàbí èkejì. Àwa ń fi àkókò yìí sọ fún gbogbo ènìyàn wípé kí wọ́n má ṣe ìwọ́de náà láì ní àṣẹ àgbáríjọpọ̀ àwọn ọ̀dọ́ nínú. À ń bẹ̀ yín ní orúkọ Ọlọ́run, ẹni tí ọwọ́ bá tẹ̀ yóò fi mú kàtà òfin o. Àgbáríjọpọ̀ ẹgbẹ́ ọ̀dọ́ ìlú Òkè O ló ń kéde.
Ẹ káàbọ̀ padà níbi tí a ti gbé igbá jẹ́rù gẹ́ngẹ́. Ìròyìn wa kò tí ì tán síbẹ̀ o, ó sì ń sún sápá wájú. Ní ìpínlẹ̀ Ọ̀ṣun, àwọn ẹmẹ ẹgbẹ́ òkùnkùn ni wọ́n ti ṣínà ìbọn bo ẹnìkan tó jẹ́ wípé ó fẹ́ lọ ra nǹkan ìṣó ni wọ́n bá ṣínà ìbọn bò ó. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch bó ṣe jábọ̀ ìròyìn ọ̀hún, àwọn afurasí ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn Ṣẹ́gun Ògúnfúnmiláyọ̀ ni wọ́n ti fi páńpẹ́ ọba mú báyìí. Àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n fi páńpẹ́ ọba mú o lórí ẹ̀sùn wípé ó ṣínà ìbọn bo ẹni tí ó ń lọ ra nǹkan ìṣó ní ìlú kan tí wọ́n pè ní Ẹdẹ ní ìpínlẹ̀ náà. Fúnmiláyọ̀ yìí òun ni wọ́n ti fi ẹ̀sùn kàn wípé ó ti tàpá sí òfin àti wípé ó jẹ́ afurasí ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn. Ìṣẹ̀lẹ̀ yìí ló ṣẹlẹ̀ ní ọjọ́ 8 oṣù kẹta ọdún 2025 ní déédéé aago 9 alẹ́. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn yìí bó ṣe jábọ̀ rẹ̀, wọ́n sì pe àdúgbò ọ̀hún ní Bíárì Ìṣọ̀lá ní ìlú Ẹdẹ. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn yìí bó ṣe jábọ̀ rẹ̀ o, ẹni náà ni wọ́n sọ yìí pé ìgò nǹkan mímu ẹlẹ́rìndòdò òun ni ó wà ní ọwọ́ ẹni náà tí ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn yìí tó sì sọ yìí pé kó ṣe iye owó kan sínú àkáǹtì òun, ṣùgbọ́n ẹni náà ó kọ̀ láti ṣe bẹ́ẹ̀ ni ó bá kọ̀ jálẹ̀ wípé àní kó ṣe kinní ọ̀hún sínú akoto owó òun. Àní ẹni tí ó ń lọ ra nǹkan ẹlẹ́rìndòdò yìí ó kọ̀ jálẹ̀ o ni ẹni tí wọ́n fi ẹ̀sùn kàn wípé ó jẹ́ afurasí ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ó bá ṣínà ọ̀bọ bò ó. Iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lórí ìròyìn náà gẹ́gẹ́ bí nǹkan tí agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá tó fi síta ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó fi ìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ wípé ó ń béèrè iye owó kan lọ́wọ́ ẹni náà wípé kó fi owó ọ̀hún kó fi ṣọwọ́ sínú akoto owó òun, ṣùgbọ́n ẹni náà òun kọ̀ wípé rárá o, Kò mọ̀ wípé afurasí ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ni ló bá ṣínà ìbọ̀yà. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn ń jáde o, ẹ̀mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí ló wà o. Níbẹ̀ ni ẹgbẹ́ òṣèlú APC ti ìpínlẹ̀ Benue náà ni wọ́n ti ń jó di mímọ̀ wípé kí àwọn tí ó jẹ́ ìkàn nínú ẹgbẹ́ òṣèlú náà kó jẹ́ pé àlàáfíà àti ìgbáyégbádùn àwọn ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ náà ní ó jẹ́ wọ́n lógún o, kó má jẹ́ ìmọ̀ tara ẹni nìkan òun náà ni wọ́n fi máa ṣe ẹgbẹ́ o. Àgbáríjọpọ̀ àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ti ìpínlẹ̀ Benue òun náà ni wọ́n mọ̀ ti sọ̀rọ̀. Ọ̀gbẹ́ni Olófò Charles òun náà ni ó sọ̀rọ̀ tó sì ń pe àwọn èèkàn nínú ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ náà wípé ẹ wò ó, ìmọ̀ tara ẹni nìkan ẹ gbàgbé ẹ̀, ẹ já wá ojútùú bí ọ̀nà bí ó ṣe là fún ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Benue. Gẹ́gẹ́ bí Olófò gẹ́gẹ́ bó ṣe sọ, ó níṣẹ́ rí gbogbo àwọn ìjà eléyìí tó jẹ́ pé ìjà tí èsè ohun tó jẹ mọ́ tẹgbẹ́, tó jẹ́ pé ìmọ̀ tara ẹni nìkan òun náà lẹ́ fi jà. Ó ní ẹ wò ó, ẹ jẹ́ kí yẹn kó jẹ rodò kéré mú mi, nítorí pé gbogbo ìwà yìí ó ń ṣe àkùdé eléyìí tó pọ̀ fún ẹgbẹ́ òṣèlú. Nígbà tó ń sọ̀rọ̀ yẹn ní ọjọ́ Ẹtì àná, ọ̀gbẹ́ni Charles nígbà tó ń bá àwọn oníwèé ìròyìn sọ̀rọ̀ ní ìpínlẹ̀ Kano, níbẹ̀ ni ó ti ń rọ àwọn àgbààgbà àti olórí àtẹlẹ̀mù nínú ẹgbẹ́ òṣèlú APC wípé ẹ wò ó, náà yẹ ò sọ́kà òun sọ as a matter of urgency English wípé ẹ lọ wá ojútùú sí dúkùú èmi ò omi ò tó àbí ewo òjù mi èmi ò jù ọ́ eléyìí tí ẹ̀ ń bára yín fà nínú ẹgbẹ́ òṣèlú náà. Nígbà tí ó wá rọ ẹni tí ó jẹ́ akọ̀wé àgbà fún orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Sẹ́nitọ̀ George Akume, wọ́n ní ẹ wò, ẹ sọ fún gbogbo àwọn èèyàn kí wọ́n máa wo ipasẹ̀ ààrẹ orílẹ̀-èdè yìí Bọ́lá Ahmed Tinubu látàrí bí ó ṣe ń yanjú gbogbo àwọn dúkùú eléyìí tí ó wà nínú ẹgbẹ́ òṣèlú APC. Wọ́n ní ẹ mọ̀jọ́ jẹ́ pé ìmọ̀tara ẹni nìkan eléyìí tí ó ń bá yín fínra òun náà ni yóò da ẹgbẹ́ yìí rú. Ó nítorí pé àwọn kan wà tó jẹ́ pé wọ́n wo pé àwọn kò nínú ẹgbẹ́ òṣèlú APC, tẹ́ ẹ̀ bá ti fún mi ní nǹkan báyìí, tẹ́ ẹ̀ bá ti fún mi ní nǹkan báyìí. Lára àwọn náà láti rí Reverend Father Alia eléyìí tí òun pa ọ̀rọ̀ kan tì tí àwọn kan sọ wípé ẹ wo nípa pé òun fẹ́ lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú SDP níbi tí òun ó ti lọ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹni tí ó ti fìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Kaduna, Nasir El-Rufai. Ó ní kò sí ntọ́jọ́ o bí ó ṣe pé àwọn ń wá ojútùú sí ọ̀rọ̀ eléyìí tí ó lè dá wàhálà lẹ̀ ní orílẹ̀-èdè wa Nàìjíríà tí ó fi di pé ẹgbẹ́ òṣèlú APC eléyìí tó ti ń jẹ̀ràn tẹ́lẹ̀ yọ padà mọ́ jẹgun. Ẹ tètè wá ojútùú sí àwọn tó ń ṣẹlẹ̀ láàrin yìí o. Wọ́n ní bí bẹ́ẹ̀ kọ́, àwa tá a jẹ́ igun eléyìí nínú ẹgbẹ́ òṣèlú APC á jáde tá a sì bójú yín jẹ́ nígboro ayé. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà lọ́kọ́ o.
Nínú ìwé ìròyìn Vanguard ni mo rí ìròyìn yìí o. Àwọn mọ̀lẹ́bí Abba Kyari wọ́n ti jiyàn àhesọ ọ̀rọ̀ wípé Abba Kyari ó ní owó tí iye rẹ̀ tó 200 mílíọ̀nù náírà nínú akoto owó rẹ̀. Wọ́n ní irọ́ ni o, mílíọ̀nù 4 péré ó tún dín díẹ̀ gan ni wọ́n pè é pẹ̀lú tó wà nínú akoto owó Abba Kyari. Ṣe é gbàgbé Abba Kyari? Tẹ́ bá sì gbàgbé, ẹ jẹ́ kí n rán yín létí o. Abba Kyari òun ló jẹ́ ọ̀kan lára àwọn igbákejì ọ̀gá ọlọ́pàá tí ó ní ṣe pẹ̀lú fífimú fílẹ̀ wá àwọn ọ̀daràn rí àti oríṣiríṣi ọgbọ́n inú tí iléeṣẹ́ ọlọ́pàá ń lò. Abba Kyari ló jẹ́ ọ̀kan lára igbákejì ọ̀gá ọlọ́pàá tí wọ́n sì ti fi páńpẹ́ ọba mú lórí ẹ̀sùn wípé ó ṣe àwọn owó kan báṣubàṣu àti àwọn owó kan àti àwọn owó kan. Ṣùgbọ́n ní báyìí o, ìròyìn kan ló gba orí ayélujára wípé Abba Kyari, owó tó wà nínú akoto owó rẹ̀ ni ó tó 200 mílíọ̀nù náírà, gẹ́gẹ́ bí ìwé ìròyìn Vanguard bó ṣe fà á jáde nínú àtẹ̀jáde kan tí agbẹjọ́rò àti agbẹnusọ fún mọ̀lẹ́bí Abba Kyari tó fi síta ní ọjọ́ 13 oṣù kẹta ọdún 2025 ló ti jiyàn àhesọ ọ̀rọ̀, tó sì ṣàlàyé wípé ọ̀rọ̀ tí ó ń lọ ní ìgboro ayé yìí, ẹ̀yin ará ìlú, ẹ kẹ̀yìn sí o, ẹ kọ tí ọ̀gbọ́n yìí sí, kẹ́ ẹ sì rí ìròyìn náà gẹ́gẹ́ bí ìròyìn òfegè òfúùtù fẹ́ẹ̀ tẹ̀ ìròyìn àṣà tí ò ní kẹ́hún òun ni ìròyìn ọ̀hún o. Ó ní Abba Kyari tí ẹ̀ ń wò yìí, ó ní akoto owó mẹ́rin, ó ní UBA, GT Bank, Sterling Bank àti Access Bank. Ó ní gbogbo àpapọ̀ owó tó wà nínú akoto owó rẹ̀ yìí, òun ni gbogbo ẹ̀ jẹ́ mílíọ̀nù 4 ó tún dín díẹ̀. Ó ní títí owó ilẹ̀ òkèrè, akoto owó ilẹ̀ òkèrè, títí dọ́là, títí euro. Ó ní láti bíi ọdún 12 sẹ́yìn ní akoto owó rẹ̀ tó jẹ́ títí dọ́là àti euro ní kò ti ṣiṣẹ́ mọ́, torí pé ó ti lò ó ti pẹ́ tí kò sì wà active. Gẹ́gẹ́ bí ó ṣe wí, ó ṣàlàyé wípé láti bí ọdún 23 sẹ́yìn ní gbogbo owó tó ti wà nínú akoto owó rẹ̀ òun ló ní í ṣe pẹ̀lú à ń gbowó sùn, à ń náwó jáde, à ń náwó jáde. Ṣùgbọ́n fún ìdí èyí, ẹ̀yin ará ìlú, irọ́ ni ọ̀rọ̀ yìí o, wípé 200 mílíọ̀nù náírà ló wà nínú akoto owó Abba Kyari, yẹn ₦200 million. Ó ní mílíọ̀nù 4 péré ló wà níbẹ̀. Ìwé ìròyìn Vanguard ló fà jáde, ẹ̀mú kẹyẹ̀wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard yẹn náà lèmi náà ti mú ìròyìn eléyìí. Wọ́n ní ìdí rẹ̀ rèé eléyìí tí Jandor tó fi ṣe ìpàdé papọ̀ pẹ̀lú Tinubu. Ẹni tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì sí Jandor, òun náà ni ó sọ̀rọ̀ ọ̀hún. Tẹ́ ẹ̀ bá gbàgbé, tẹ́ ẹ̀ bá rántí, tẹ́ ẹ̀ bá rántí, tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹ rántí ẹni tí ó jáde dupò sí ipò gómìnà ní abẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, yẹn ní ọdún 2023 ní ìpínlẹ̀ Èkó, Dókítà Ọlájídé Adédìran, eléyìí tí gbogbo èèyàn tí ẹ mọ̀ sí Jandor, òun náà ni wọ́n mọ̀ sọ pé ó yọjú sí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ní Aso Rock nílùú Àbújá, lélẹ́yìí tí àwọn kan tí wọ́n sì ń gbé wípé wò ó fẹ́ tẹ̀ wájú nínú ètò òṣèlú rẹ̀. Jandor eléyìí tí ó ṣẹ̀ṣẹ̀ sọ pé òun ò ṣe ẹgbẹ́ òṣèlú PDP mọ́, wípé òun ò ṣe ẹgbẹ́ kẹ́lẹ́kọ̀ọ́ kọ́kẹ́kọ̀ọ́ ẹ̀ lọ, òun náà ni ó mọ̀ ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìpàdé pẹ̀lú àwọn àgbà òṣèlú lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Lára àwọn tí ó ti yọjú sí náà ni ẹni tó ti fìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè yìí, Àtíkù Abubakar, àti àwọn míì eléyìí tí ó tún yọjú sí. Ẹni tó jẹ́ agbẹnusọ fún Jandor nígbà tí ó ń bá ìwé ìròyìn Vanguard sọ̀rọ̀, Gbẹ̀ngà Ògúnlẹ̀yẹ, òun náà ni ó sọ wípé ìpàdé eléyìí tí Jandor ti ń ṣe pẹ̀lú àwọn èèkàn nínú àwọn ọ̀gá lọ́gàá àti àwọn àgbààgbà nínú ẹgbẹ́ òṣèlú orílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n ní ipa láti tún rinlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú sí náà mọ̀ ní ipa eléyìí tí ó ń kò. Ó ní mo lè fi dá yín lójú wípé Dókítà Abdulaziz Ọlájídé Adédìran Jandor, wọ́n ní nígbà tó ṣe ìpàdé papọ̀ pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, kìí ṣe pé bóyá torí ipò fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ kan o. Sẹ́yìn ọ̀gbàgbé ni pé ó ti kọ́kọ́ ṣe àbẹ̀wò sí Àtíkù Abubakar, bẹ́ẹ̀ ni ó tún ti ṣe àbẹ̀wò sí ẹni tó ti jẹ́ orí orílẹ̀-èdè Nàìjíríà nígbà kan rí, Ibrahim Babangida, àti General Abdulsalam Abubakar. Wọ́n ní gbogbo àwọn eléyìí òun náà ló ti ṣe àbẹ̀wò sí. Kódà ó ṣe àbẹ̀wò sí ẹni tí ó jáde dupò lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Social Democratic Party, SDP, sí ipò ààrẹ nínú ọdún 2023, ìyẹn Ọmọọba Adéwọlé Adébáyọ̀. Wọ́n ní gbogbo àwọn yìí òun náà ni ó mọ̀ ṣe àbẹ̀wò sí, gẹ́gẹ́ bí àwọn kan bí wọ́n ṣe à ń gbé kí wípé ẹ wo àbẹ̀wò obú eléyìí tí ń ṣe yìí, bí ìgbà tó jẹ́ pé wọ́n fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC ni, ṣùgbọ́n torí ipò jẹ́ ààrẹ ń ló jẹ́ kí ìròyìn kó gbé. Wọ́n ní ẹ wo gbogbo ìgbésẹ̀ eléyìí tí yóò gbé, ọwọ́ Ọlọ́run mọ̀ ló wà. Nígbà tí Ògúnlẹ̀yẹ tí ó tún mọ̀ tẹ̀ wájú, ó ní kódà kò tí ì ṣe àbẹ̀wò tán o, yóò tún ṣe àbẹ̀wò sí àwọn míì àti àwọn míì náà nígbà tí ó bá tó àsìkò, wọ́n mọ̀ mọ́ inú ẹgbẹ́ òṣèlú eléyìí tí Jídé Jandor tí ó bá wà. Ìwé ìròyìn Vanguard olókọ̀ròyìn tẹ́ bá fẹ́ ṣẹ̀rí ẹ̀.
Nínú ìwé ìròyìn Daily Post ni mo rí ìròyìn yìí o. Àgbáríjọpọ̀ àwọn olùṣọ́ àgùntàn àti bíṣọ̀bù ìjọ Àgùdà, wọ́n ṣe ẹ̀ǹlẹ́ sí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ní ilé ìjọba. Bàbá náà sì gbà wọ́n lálejò ni wọ́n bá ń sọ̀rọ̀ pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lánàá ọjọ́ Ẹtì, ọjọ́ 14 oṣù kẹta ọdún 2025 ní bàbá gba ọ̀pọ̀lọpọ̀ àlejò àwọn olùṣọ́ àgùntàn àti bíṣọ̀bù bíṣọ̀bù tí wọ́n jẹ́ títí ìjọ Àgùdà ní ilé ìjọba ni bàbá gbà wọ́n lálejò sí o. Èyí tí nínú ọ̀rọ̀ kan tó jáde láti ẹnu amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì àti olùdámọ̀ràn pàtàkì fún ààrẹ lórí ọ̀rọ̀ orí ayélujára, ìyẹn Sunday Dare, òun ni ó fi ọ̀rọ̀ yìí síta lórí òpó ayélujára. Ó tún fi fọ́nrán fídíò ọ̀hún síta pẹ̀lú bí àwọn olùṣọ́ àgùntàn àti bíṣọ̀bù ìjọ Àgùdà yìí bí wọ́n ṣe ń wọ ilé ààrẹ lọ. Nínú ọ̀rọ̀ náà, Ní ó ti ṣàlàyé wípé àgbáríjọpọ̀ àwọn bíṣọ̀bù bíṣọ̀bù yìí ni wọ́n ṣe ẹ̀ǹlẹ́ sí bàbá Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ní ilé ìjọba, léyìí tí ààrẹ fún gbogbo àwọn olùṣọ́ àgùntàn àti bíṣọ̀bù ìjọ Àgùdà tó léwájú wọn, ìyẹn Iwenjore Ngurinji, òun ni ó léwájú àwọn ènìyàn yìí tí wọ́n sì lọ lọ́wọ̀ọ̀wọ́ lọ sí iwájú ààrẹ. Lára àwọn tí wọ́n kọ̀wọ́rìn ọ̀hún láti rí olùṣọ́ àgùntàn àgbà àti bíṣọ̀bù Matthew Hassan Kukah, tó fi mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jẹ́ ọ̀jọ̀gbọ́n ọ̀jọ̀gbọ́n tí wọ́n sì jẹ́ bíṣọ̀bù ni wọ́n kọ̀wọ́rìn o. Tí ẹ̀ bá gbàgbé, nígbà tí àwọn bíṣọ̀bù ìjọ Àgùdà tí wọ́n ṣe ìpàdé àkọ́kọ́ nínú ọdún 2025 tí a wà yìí ni wọ́n ṣàkíyèsí wípé ìlú ò máa fararọ̀, ìlú mà rí bákan nípa ibi ọ̀pàgbà fọwọ́mẹ́kẹ́ àti bí owó ọjà bí ò ṣe dúró sí ojú kan, tó ń lọ tó ń bọ̀, tó ń lọ tó ń bọ̀ bí omi àbọ̀ ṣe bí lògbólògbó mìlá ṣe omi àbọ̀ kò gbádùn ara ẹ̀, bẹ́ẹ̀ ni ẹni tó ru omi àbọ̀ náà òun ní òtún gbádùn ara ẹ̀ o. Nínú ọ̀rọ̀ wọn ni wọ́n fi ké sí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kí bàbá wá ojútùú àti ọ̀nà àbáyọ sí ọ̀kan ọ̀jọ̀kan àwọn ìṣòro oúnjẹ tó wọ́n ní orílẹ̀-èdè yìí. Nínú àtẹ̀jáde kan tí Báyọ̀ Ọ̀nànúgà tó jẹ́ agbẹnusọ fún ààrẹ lórí ìròyìn tó fi síta, ó sì ṣàlàyé wípé ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tí ẹ̀ ń wò yìí tó fi mọ́ ìṣèjọba tó wà lóde yìí, wọ́n ti wà ní ojú òpó láti sáré láti jẹ́ kí ètò ọrọ̀ ajé àti oúnjẹ kó di ìrọ̀rùn, ká sì máa jẹun àjẹkánú. Kẹ́ ẹ lọ fọkàn balẹ̀, ẹ fọkàn balẹ̀, fọkàn balẹ̀. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde.
Mo ti gbọ́.
Mọ́jọ́ kẹrẹ̀ ọjà ó ti gbọ́.
Kò sí, mo ti gbọ́. À ó lè bá mi sọ̀rọ̀ tí.
Fọkàn balẹ̀.
Mo ti gbọ́ sẹ̀, fọkàn balẹ̀. Dà kò sí wàhálà, àjọ máa lò bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Nínú ìwé ìròyìn Vanguard, òun náà ni ìròyìn eléyìí ló mọ̀ tún wà níbẹ̀ ni Smith, aṣíwájú kan ní ọ̀dọ̀ àwọn ìjọ, ló mọ̀ ti sọ̀rọ̀. Ó ní ààrẹ Tinubu, ẹ tètè pé Wike ṣàkíyèsí lórí ọ̀rọ̀ eléyìí tí máa ń sọ sí àwa èèyàn ìjọ. Wọn ni bí ò ṣe bẹ́ẹ̀, bí ò ṣe bẹ́ẹ̀, kí ni ó ṣẹlẹ̀? Ògbóǹtarìgì aṣíwájú ẹgbẹ́ àwọn èèyàn tó wá láti ìjọ, Dókítà Godday Smith, òun náà ni ó mọ̀ ti sọ̀rọ̀ tó ń jẹ́ ó di mímọ̀ wípé ẹ wo ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu, ẹ tètè pé Wike ṣàkíyèsí nítorí pé ìṣọwọ́sọ̀rọ̀ sí àwa èèyàn ìjọ eléyìí tí ń ṣe yìí, ó dàbí ìgbà tó jẹ́ pé àní lè mú mọ́ra mọ́ o. Smith òun náà ló sọ̀rọ̀ lánàá ọjọ́ Ẹtì nígbà tó ń ránṣẹ́ kìlọ̀kìlọ̀ ìyẹn sí Wike wípé ẹ sọ fún Wike torí tí ó padà ṣẹlẹ̀ sí òun gan ó lè mọ́ rárá gbà á nítorí ọ̀rọ̀ eléyìí tí máa ń sọ sí àwọn èèyàn ìjọ. Nígbà tí àgbáríjọpọ̀ àwọn ìjọ tí wọ́n máa sọ̀rọ̀, wọ́n ní ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Tinubu, ẹ gba ipò eléyìí tí Wike eléyìí tí fi ń sọ̀rọ̀ ṣàkàṣàkà sí àwa èèyàn ìjọ, tí fi ń sọ̀rọ̀ rán dandan eléyìí tí ń sọ sí àwọn, ẹ gbapò lọ́wọ́ rẹ̀ kára rẹ̀ kó lè lélẹ̀. Wọ́n ní kò sí ẹnì kankan tó lè sọ̀rọ̀ sí àwa èèyàn ìjọ tó lè lọ tó lè fara rẹ̀ lọ. Ó ní àwa ń sọ fún Wike wípé yálà kó bọ́ sí ojú òpó ayélujára kó sì tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ látàrí ọ̀rọ̀ eléyìí tí ń sọ bí ìgbà tó jẹ́ pé ó ń tojú bàbá Edwin Clark, bí ìgbà tí ó ń tẹ ojú wọn mọ́lẹ̀, bàbá tó jẹ́ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ jáde láyé tí wọ́n sì tí ì wọ káàlẹ̀ lọ. Wọ́n ní Wike iná ní sọ pé mélòó gan ni gbogbo àwọn ìjọ, mélòó ni wọ́n táwọn náà ń ṣe kántákántá. Wọ́n ní ọ̀rọ̀ yìí bí ìgbà tí èèyàn ò mọ nǹkan tí ń sọ ni, kéèyàn ó máa ní mélòó ni àwa ìjọ, bí ìgbà tó jẹ́ pé kò ní àwọn àgbékà, kò ní bó lè yóò ṣe pé kíní Yorùbá o, kò ní ìlànà mi ìfẹ́ tó wúwo tí n bá pe Yorùbá.
Mọ ọ̀dà pé ní fúfú yẹ.
Jẹ́ pé fúfú yẹ. Wọ́n ní bí ìgbà tó jẹ́ pé èèyàn ń sọ nǹkan tí ẹnu rẹ̀ bá gbá ẹ̀jẹ̀ ló bá wọn. Wọ́n ní iná ni Wike ló ṣe é ṣe. Wọ́n ní kó sì lọ, òun àti gómìnà eléyìí tọ́jọ́ ń fàdúkù ká tètè lọ parí ọ̀rọ̀ eléyìí tó wà láàrin wọn, kó yé sọ̀rọ̀ sí àwọn ìjọmọ́ o. Ó ní gẹ́gẹ́ ẹni tó sọ̀rọ̀ Smith, ó ní bóun ṣe jẹ́ agbẹnusọ fún àwọn ọlọ́run gods, mouthpiece of gods, àwọn ọlọ́run tọ̀dọ̀ tiwọn. Ó ní bóun ṣe jágbẹnusọ fún wọn, ẹ sọ fún Wike kí àwọn ọlọ́run kí wọ́n má bínú sí i nítorí pé àwọn ìjọ àwọn èèmọ̀ àwọn òkèrè nú ayé o, kó tètè tọrọ àforíjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ àwọn Lẹ́yìn ọ̀sọ́kà wọn kọ̀ròyìn ọ̀hún jù bá lọ. Ẹ dákun, kí n tèmi tí ń kájú bá lọ nígbà tí èso ṣògbó wọn ní tẹ̀ bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ mú ìwé ìròyìn Vanguard tó jáde fún tàárọ̀ yìí.
Jẹ́ kí n mú eléyìí wá ní belenja o, nítorí àsìkò wa báyìí o.
Yes, kẹ̀.
Belenja belenja.
Èmi náà mú kan náà wà belenja.
Arákùnrin kan tó jẹ́ ọmọ ilé ẹ̀kọ́ fásitì títí ìpínlẹ̀ Benue ni wọ́n mà ti rí òkú rẹ̀ nínú odò. Ìwé ìròyìn Daily Post ló post ìròyìn ọ̀hún jáde o. Kọlọ́run kó máa ṣàánú gbogbo bímọbímọ o. Arákùnrin kan ẹni ọdún 24 tí wọ́n pe orúkọ rẹ̀ ní Ọ̀gbẹ́ni Abel Agaba, òun ni wọ́n rí òkú rẹ̀ nínú odò kan ní ìpínlẹ̀ náà o. Wọ́n ní ẹni náà ló jẹ́ ẹni tó ń kọ́ nípa ẹ̀kọ́ chemistry àti àwọn ẹ̀kọ́ míì, tó sì ti wà ní ìpele kejì, ìyẹn 200 level, ni wọ́n ṣàlàyé wípé wọ́n rí òkú rẹ̀ nínú odò ọ̀hún. Nǹkan tí àwọn tí wọ́n jọ ń gbélé tí wọ́n fi léde ni wípé ó ń pariwo wípé ooru mú, ooru mú, ó sì sọ wípé òun fẹ́ lọ wẹ̀ díẹ̀ kí òun lè ní ìrora nínú ara òun, ṣùgbọ́n nígbà tó bọ́ sínú omi kò lè padà jáde mọ́. Ìwé ìròyìn Daily Post ló post ìròyìn ọ̀hún jáde. Kọ́lọ́run kó ṣàánú wa.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí wà. Níbẹ̀ ni wọ́n ní wọ́n ti fi ojú wo ọmọ ọdún 18 kan ní wọ́n fi ba ilé ẹjọ́ látàrí bí ó ṣe ṣe àfọwọ́rá fóònù eléyìí tí owó rẹ̀ tó tó ẹgbẹ̀rún lọ́nà 150 níye, ₦150,000. Òun náà ni wọ́n pe fóònù ọ̀hún. Ẹni ọdún 18, Mustapha Usman, òun náà ni wọ́n ti fi ojú rẹ̀ ba ilé ẹjọ́ eléyìí tó wà ní ìlú Adó Èkìtì. Òun náà ni wọ́n ní látàrí fóònù eléyìí tí wọ́n sọ pé ó fọwọ́ra rẹ̀, ìyẹn fóònù tí wọ́n pe ó kọ rẹ̀ ní Galaxy A03. Òun náà ni wọ́n sọ pé ọ̀fọ̀ ó ṣe àfọwọ́ra rẹ̀. Nígbà tí wọ́n gbèdé iwájú ilé ẹjọ́ tí wọ́n ka ẹ̀sùn eléyìí tí ó ṣẹ̀ tí wọ́n kà sí lẹ́sẹ̀, wọn ni ó jẹ̀bi ìfọ́ra àti fífẹ́ da àlàáfíà láàmú. Ẹni tí ó gbé dé iwájú ilé ẹjọ́, Inspector Akínwálé Oríyọmí, òun náà ló ń jẹ́ ó di mímọ̀ wípé ní ọjọ́ 11 oṣù kẹta ní déédéé aago 12:30, òun náà ni lágbègbè Òkèyìnmí ní ìlú Adó Èkìtì, òun náà ni wọ́n sọ pé arákùnrin yìí ló ti mú fóònù arákùnrin kan eléyìí tí wọ́n pè ní Ológun Dúdú Ramat. Èyí náà ni wọ́n sọ pé ó mú fóònù rẹ̀ tí wọ́n sì gbà padà lọ rẹ̀ lẹ́yìn ọ̀sọ́kà. Òun náà ni wọ́n fi sàtáré àtàrí lọ sí iléeṣẹ́ ọlọ́pàá lẹ́yìn tí wọ́n sì gbé wá sí iwájú ilé ẹjọ́. Nígbà tí wọ́n béèrè lọ́wọ́ ẹ̀, ó jẹ̀bi o àbí o kò jẹ̀bi? Ó ní ẹ wò ó, lóòótọ́ òun ò jẹ̀bi o. Ní báyìí wọ́n wá sún ìgbẹ́jọ́ ọ̀hún tó sì gba onídùúró rẹ̀ pẹ̀lú ẹgbẹ̀rún lọ́nà 25, 25,000. Òun náà ni wọ́n gba ìdúró rẹ̀ pẹ̀lú èèyàn kan tó náà san irú owó bẹ́ẹ̀, tí wọ́n sì sún ẹjọ́ ọ̀hún sí ọjọ́ 14 oṣù kẹrin ọdún tí a wà nínú rẹ̀ yìí. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà lọ́kọ́ o.
Jẹ́ kí n tún mú eléyìí náà ní belenja o. Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn ọwọ́ mi yìí. Kìnjíbe ó ti yí òun padà, ó sì padà sẹ́yìn, ó tò sẹ́yìn Sẹ́nitọ́ Natasha lórí oríṣiríṣi àwọn ọ̀rọ̀ kan tó ń lọ wípé ká mọ fi ọwọ́ kin ara ẹni lọ́nà àìtọ́, kọkùnrin kó máa wo obìnrin pẹ̀lú ẹ̀dọ̀ kí ojú ni. Ó bá ṣàlàyé wípé kò ní sí àyè rẹ̀ àti wípé òun ò ní gbà bẹ́ẹ̀ ni òun yóò ṣe àtìlẹ́yìn fún Sẹ́nitọ́ Natasha láti jẹ́ kí ọ̀rọ̀ ọ̀hún kó de èyí tí wọ́n ó tú yẹ́bẹ́yẹ́bẹ́ láti mọ fín ìdí kókó. Sẹ́nitọ́ Kìnjíbe, Ìrètí Kìnjíbe, òun ni ó jẹ́ sẹ́nitọ̀ tó ń ṣojú ìlú Àbújá ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin, tó sì ti jẹ́wọ́ gbẹngbẹng mo wà lẹ́yìn rẹ̀ fún Sẹ́nitọ́ Natasha lórí bí Sẹ́nitọ́ Natasha bó ti fi ọ̀rọ̀ kan tó fi kan ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà, ìyẹn Akpabio, wípé ó ń nawọ́ sí òun tàbí wípé ó fẹ́ ṣe kinní yẹn tàbí ó ń wo òun ní ẹ̀dọ̀kí ojú tí òun ò sì faramọ́, èyí tí wọ́n pè ní sexual harassment. Nínú ọ̀rọ̀ Sẹ́nitọ́ Kìnjíbe nígbà tí ó ń kópa lórí móhùnmáwòrán Arise, níbẹ̀ ló ti ṣàlàyé wípé ní àkọ́kọ́ náà ó kọ́kọ́ di ẹ̀bi ru Sẹ́nitọ́ Natasha wípé ó fẹ́ dá wàhálà kalẹ̀ nítorí bí wọ́n ṣe ṣe àyípadà bí wọ́n ṣe jókòó, ìyẹn sitting Rearrangement. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó sọ wípé tó bá jẹ́ wípé eléyìí ni eléyìí kò bójúmu tó, ṣùgbọ́n ká máa fi ọwọ́ kan obìnrin tàbí ká máa fẹ́ tọpinpin tàbí ká máa fẹ́ ṣe àwọn nǹkan kan tí kò dára fún obìnrin nítorí pé ó fẹ́ ṣe kìnìyàn fún un, ó ní èmi gan ni wọ́n léwájú. Mo sì ti tẹ́ pẹpẹ ọ̀rọ̀ yìí síwájú àjọ tó ń rí sí ọ̀rọ̀ àwọn obìnrin láti tù ú, láti yẹ̀ ẹ́ wò, láti ṣe ìwádìí dójú òkodoro ń wá pé kí wọ́n lè mọ bí iṣu bó ṣe kú, bí ọ̀bẹ bó sì ṣe là á. Nínú ìwé ìròyìn Punch ni ìròyìn ọ̀hún wà, ẹ̀mú kẹyẹ̀ wò níbẹ̀.
Bí ó ṣe ẹ̀já súnmọ́ àwọn ará ilé báyìí kí ẹ̀yin náà kẹ́ ẹ bá wa dá sí i.
070477064, 070477064, òun ni ojú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí. Àsìkò ti tó o, ó ti kàn yín o. Ìròyìn tá a kà òun ni ká ẹ dá sí. Ẹ̀ló, ẹ káàárọ̀ o.
Ẹ̀rọ ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o, orúkọ ibo lẹ ti ń pè?
Nífò ní bàjẹ́ o.
Àmín o.
Wálé ọmọ olówó aṣí látàṣí Kingdom lókè o.
Yes sir.
Adúgbò àwọn tó ń sọ̀rọ̀ lórí àwọn tí àwọn nǹkan tí ó ti ń ṣẹlẹ̀ lórí Nàìjíríà fún ààrẹ, lórí pé oúnjẹ ti wálẹ̀, gbogbo ẹ ti ṣe, wọ́n ní náà tún ti dúró sórí pé kínní gbogbo àwọn nǹkan wọ̀nyí, nǹkan tí ò bá sì sí ká má máa parọ́ rẹ̀. Ẹ má jẹ́ akọwọ́ ọwọ́ tó bá ń dùn wá àìkí bàbí aṣọ. Iná kan ò tí ì dúró débi pé wọ́n sọ pé power tí iná ti tó, iná ti dàrú pátápátá ni. Ìlú òkè ń bí ìsìn kájà ọgbọ̀n yìí iná ní ọ̀hún dàbí ní ò láti níná.
Ọjọ́ wo lẹ ti níná kẹ́yìn?
Oúnjẹ tó ń sì ń wí oúnjẹ gẹ́, oúnjẹ wo ló ti lọlẹ̀ débẹ̀ débi pé àbí pé agbẹ́jú wá pé kínní. Kò sẹ́ni ó yọkun, kálukú ló kọ́. Ọlọ́run kó ṣàánú wa ni o. Kí Nàìjíríà ò da ni o, kò tí ì rí bí wọ́n ṣe ń kórí. Ọlọ́run jẹ́ orí bẹ́ẹ̀. Wálé ọmọlúwa ṣe látàṣí Kingdom lókè o.
Náà ẹ ṣeun gan.
070477064, 070477064 ní ojú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí. Hello, ẹ káàárọ̀.
Hello.
Ẹ káàárọ̀.
Abẹ́rẹ́ kéré.
Ẹ káàárọ̀ sá o.
Ẹ káàárọ̀.
Ó fi o akínyìn o, ẹ̀pá ìsún o.
Ẹ káàárọ̀ sà.
Adúpẹ́ sà.
Ọlọ́run wà pẹ̀lú wa o.
Àmín o.
Àwọn àgbàlagbà wọ́n ní ọwọ́ tí ń dun ní ẹnìkan kì í kì í bọnú aṣọ.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó bá dé ọjà nísìnyí ni wọ́n mọ̀ pé Nàìjíríà ò rọrùn. A ní fẹ́ láti jẹ́ pé kí wọ́n máa parọ́ fún wa. Kí wọ́n fi wálẹ̀, wọn ò bá lè tún wa ṣe, Ọlọ́run ó tún wa ṣe. Káàbùrún tí èèyàn ò ṣe kọ́ máa sọ pé ó ṣe. Ṣé ní la rí lò ni? Ọjà wo la rí tà ni? Gbogbo kí ni ohun tá a rí tà? Gbogbo ẹni wọn ni kọ́lọ́run bá dé ọlá ní oṣù tá a wà ń bẹ̀, kò ní lè fún wa o, iléeṣẹ́ kò ní bàjẹ́ o.
Àmín o.
Arọ̀ wọ́n, arọ̀ ààrẹ Tinubu fún ó yí padà kí wọ́n ṣe gẹ́gẹ́ bí ọmọ Yorùbá Nàìjíríà kí nǹkan wálẹ̀, Ọlọ́run ó tì wọ́n lẹ́yìn o.
Àmín o.
Aláàjì Babátúndé Oníkan láti Òkè Òró sọ̀rọ̀.
Ẹ ṣé o. Lójú òpó ayélujára, Sakaria Bashir wọ́n ń kí wa o. Bẹ́ẹ̀ ni Àràníyìn Sakios wọ́n ní good morning. Ismail Ayuba wọ́n ń kí wa. Bẹ́ẹ̀ ni Tosin Ìdòwú wọ́n ti kí wa láti ìlú Ṣakí.
Ẹ ṣeun.
070477064.
070477064. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Mo ti já o. 070477064, 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí yìí. Rafiu Olóòrí wọ́n ń kí wa. Bẹ́ẹ̀ ni ọmọ ọlá alákàá wọ́n ń kí wa lójú òpó ayélujára. Hello, ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀ o.
Hello.
Ẹ káàárọ̀ o.
Ẹ ti wà ń bẹ̀ o. 070477064, 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí. Hello, ẹ káàárọ̀ o.
Hello.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Abẹ́rẹ́ kéré.
Ẹ káàárọ̀ sá o.
Ó bí o.
Ẹ káàárọ̀ sà.
Àpò ètò.
Àdúpẹ́.
Àní tẹnugbó bí ọwọ́.
Àmín.
Ọkọ yóò ló sọ̀rọ̀ látàrí tó ròkè.
Ẹ káàárọ̀ ọkọ yóyò.
Lórí ọ̀rọ̀ bàbá tó bá ọmọ kékeré sùn yẹn lèmi fẹ́. Tó jẹ́ ó yẹ kó sì rí bẹ́ẹ̀. Á bẹ àwọn ìjọba náà, ẹni tó bá ti hùwà tí ò da, ó yẹ kó máa dá sẹ̀ríyà fún wọn ni. Torí pé tó bá ń dá sẹ̀ríyà fún wọn, ó lè jẹ́ ìdánilẹ́kọ̀ọ́. Ṣùgbọ́n bí wọ́n ṣe ń ṣe yẹn nísìn, nígbà wọn bá mú lọ, wọ́n padà jùlẹ̀ náà ni. Gbogbo ẹ̀kọ́ wá tẹ́ náà, wọ́n padà filẹ̀ àní gbọ̀n kankan mọ́. Ṣùgbọ́n tó bá ti fẹ́ nìkan jẹ́ kí wọ́n tó fi gbófin, tó yóò lè kó àwọn ará yòókù lọ́gbọ́n nígbà tí ìjì pé bóyá ọmọ kékeré tó gbìn kẹ́ lọ, wọ́n á ń bá bàbá àgbàlagbà wa náà bá a ṣàṣepọ̀. Kò dá bẹ́ẹ̀ ní Nàìjíríà ta ní ta ní ìjọba yìí.
Sọmọ kékeré lọ bá bàbá àgbàlagbà ṣàṣepọ̀
Ọlọ́run ó ṣàánú wa ni o.
Àmín o.
Ọlọ́mọ kékeré lọ ń bá bàbá àgbàlagbà sàṣepọ̀, àbí bàbá àgbàlagbà ló lọ bọ́mọ kékeré sàṣepọ̀.
Tó ẹ ọ̀sọ̀rọ̀ sọ bótò ọkọ̀ ya alábíàmọ́.
Nínú ìwé ẹ, mo tún nínú ìwé ìròyìn.
Nínú ìwé ìròyìn, ẹ.
Wàhálà wà pọ̀ lórí ọ̀rọ̀ ìwé ìròyìn o. Lójú òpó Facebook wa, Afeez Ọlábọ̀dé, wọ́n ní good morning sir, Mr. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ Anobi Ọ̀làníwájú Alimi, ẹ ṣeun gan. Jimoh Alex Abiodun, wọ́n ní happy weekend sir. Promise Ajibola, wọ́n ní good morning, well done. Rafiu Jelili, wọ́n ní good morning sir. 07047700064. Ọlọ́run tọ́ba Adékúnlé, wọ́n ní ẹ kú iṣẹ́ o, ẹ kò ní ṣiṣẹ́ ṣe lágbára Ọlọ́run, ẹ ṣeun ra ok. Ọ̀kan làwọn Bùsáyọ̀, wọ́n ní good morning, ẹ kú ètò, ẹ ṣeun.
Hello.
Ẹ̀lú, ẹ káàárọ̀, ọkọ̀ yín bọ̀lẹ́ tí ń pè.
Ẹ ti wà ń bẹ̀, orúkọ yín o.
Ẹ káàárọ̀, ẹ ti wà ń bẹ̀ o.
Ẹ káàárọ̀ o.
Yọ ló sọ̀rọ̀ láti ìrẹ̀lẹ̀.
Ẹ káàbọ̀ o.
Bàbá wa Tinubu ni mo fẹ́ rọ̀ lórí ọ̀rọ̀ àwọn bàbá tó lọ bá wọn tó bá wọn sọ̀rọ̀ yẹn. Tí bàbá ọ̀dà kan ṣàánú wa, bàbá wa àgbàlagbà ni wọ́n jẹ́, àwọn olórí àṣẹ ni wọ́n ní lẹ́nu. Wọ́n kó máa rí bẹ́ẹ̀, ẹnìkan ní nẹ́ńtẹ̀ ẹni tó ń tẹ sólà bí tẹ jẹnẹrétọ̀ ti pọ̀ tẹnu rẹ̀ kò lè mọ̀ bí ẹnìkan sùn lókun àbí yó tó wọ́n dákun, ebi ń pa wá, àá sì ń sùn lókun àti ẹ̀ ní ìjọ ẹ wo orú ló mú ẹnìkan lọ kó sódò. Ṣé bí nẹ́bà wà tó bá gba fáwọn ṣe lọ kó sódò tó tábàdàn ṣe náà ló wà nínú àkáǹtì wa? Gbogbo àwọn tó ń kú nìsín ní àsìkò yìí, inú àkáǹtì wọn ni ó máa wà. Wọn ó sì di ìròyìn fọlọ́ Ọlọ́run tó bá dọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run ní jẹ́ Nàìjíríà ó bàjẹ́, ilé iṣẹ́ sífẹ́ mọ̀ ní bàjẹ́. Ọ̀làlá haúlá wàlá kùwàtà ilá bílá àlè àti.
Ẹ ṣeun.
Ẹ ṣé o.
Lójú òpó Facebook, owó èlùbọ́, wọ́n ní good morning Mr. Obio, watching you live from Ibadan. Ẹ mọ̀ ṣeun, owó èlùbọ́, ẹ̀kọ́ ọjọ́ mẹ́ta. Alákàsà yìí, wọ́n ní good morning sir. Ẹni afẹ́ lamọ̀, wọ́n ní ẹ kú ètò, kò ní rẹ̀ yín. Kọ́láwọlé AK, wọ́n ní ẹ kú ètò, Ọlọ́run ó máa ràn yín lọ́wọ́ o, àmín. Rájí Nasrullah Taiwo Anigilaje, wọ́n ní good morning, well done, more wisdom. Ẹ ṣeun. Ẹ̀lú, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, ó kọ́ ibi tí ń pè.
Ọmọ aláì ló ń sọ̀rọ̀ ẹ̀ka jọba yìí.
Yes sir, ń gbọ́ yín o.
Ẹ yí rédíò yín sílẹ̀ o. 07047700064, 07047700064. Hello, ẹ kú ojúmọ́ o.
Hello, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ o.
Abdulrasheed Agenda láti àdúgbò àgbẹ̀ Ọlábísà lókè ní Ṣakí.
Ẹ káàárọ̀ o,
Àpètò wa nígbà mú lágbára Ọlọ́run. Ilé iṣẹ́ yóò ní bàjẹ́, ní bàjẹ́ lọ́wọ́ fana wọn kan náà lè.
Hallelujah.
Lórí ọ̀rọ̀ àwọn tí wọ́n sọ pé Nàìjíríà ti dà, tí wọ́n bá sọ bẹ́ẹ̀, wọ́n rí sọ lóòótọ́, tó jẹ́ pé wọ́n sọ̀sọ́ kú sọ. Ìdí abáyọ ni wípé bí nǹkan ti kọ́kọ́ lọ sórí kọ̀sẹ́ni tí ò gbọ́. Ìgbà tí nǹkan padà ń wálẹ̀, bẹ̀rẹ̀ látòrí epo, tí nǹkan ń wálẹ̀, bí epo ṣe ń já wálẹ̀ tó, táwọn èèyàn tó ń tepo fún àwọn torí ẹ̀ já epo wálẹ̀. Àwọn ara wa tá à ń tajà fún ara wa, tí a torí ẹ̀ já ọjà yẹn wálẹ̀, kálukú ń lo ìjọba lóríṣiríṣi lọ́nà ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So bí bàbá ṣe rí kí pé báwọn ọmọ gbìyànjú nínú àwọn iṣẹ́ tí wọ́n ń ṣe, gbogbo wa náà, àdúrà tá a mọ̀ sí pé ká mọ̀ ṣe, ẹ jẹ́ ká mọ̀ ṣe. Torí aṣíwájú kan kò sí, kò ní jẹ́ fẹ́ẹ́ tó èèyàn máa já síwájú àpé báyà kí àkókò òun kó má dà. Ṣùgbọ́n gbogbo nǹkan tí wọ́n ń tò náà, Ọlọ́run kó padà kí àti kálukú wa lápàdà mọ̀ pé á pẹ̀lú ògbó Ọlọ́run ìbúta ló máa jẹ́. Tẹ̀yà rí nípa ọkùnrin tó lọ kó sí odò yẹn, àti àwọn ẹbí wọn kú ìrọ́jú tó Ọlọ́run bá rọ wọn lójú. A fi àsìkò yà fọ̀rọ̀ gbọ́ wọn ní kádàkùn torí Ọlọ́run. Tá a bá ti rí àpẹẹrẹ bákan bákan pé nǹkan bá ń ṣẹlẹ̀ sí wa, láti mọ gbégbé iṣẹ́. Torí tó bá yẹ pé irú bó ṣe ṣẹlẹ̀ yẹn nísìnyí, ọ̀kẹ́ lọ gbé àjẹ lásán kẹfì sanra lásán ni bàbá mọ̀ta. Tó ẹ wá wo odò tó lọ yẹn nísìnyí, tó Ọlọ́run ànídàmúlágbára Ọlọ́run àti yẹn tó sẹ́ ìrọ̀rùn níbàjẹ́ ẹni tó bàjẹ́ lọ.
Solomon Ọláìwọlá lójú òpó Facebook, wọ́n ní good morning. Joseph Ọlámilékan Josmorio, wọ́n ní good morning sir, God will be with you. Akíntúndé Sulaimon, wọ́n ní good morning Abẹ́rẹ́kiri Adégbìtẹ́ and Obu, well done. Alhaji Sulaimon Ládé látòkè o. Hello, ẹ káàárọ̀.
Hello. Hello.
Hello, ẹ káàárọ̀ sá o. Ẹ yí rédíò yín sílẹ̀ dáadáa o.
Hello.
Ẹ yí rédíò yín sílẹ̀.
Arian Kórèdé lójú òpó Facebook, wọ́n ní good morning, ẹ ṣé o. Ajé kì í gbé Babatunde, wọ́n ní good morning sir, happy weekend, ẹ ṣé o.
Ẹ yí rédíò yín sílẹ̀ o.
Lẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Káàárọ̀.
Ẹ ṣàkóso ẹkújẹ́ mẹ́ta o.
Ọjọ́ kan pẹ̀lú o.
Tí kò ní bàjẹ́, ọmọkùnrin ọmọ ṣe kó ní láti tẹ̀lé.
Ẹ mọ̀ káàárọ̀.
Sẹ́ni tóun lọ tó jura rẹ̀ sínú odò. Kọ̀ọ̀kan ìjọba, kódà tó bá ṣe pé wọ́n rí imú láàyè tí ò kú, wọ́n tún lè àrẹ́sẹ̀ kan pé ó tún fẹ́ ó tún ba orílẹ̀-èdè Nàìjíríà jẹ́. Ẹ dákun, ohun tí bá ń ṣe wá, ẹjẹ́ máa fọ̀rọ̀ wa lọ síta. Ká máa súnmọ́ bí ọ̀pọ̀ èrò bó ṣe nígbàgbọ́, ká máa lọ ṣọ́ọ̀ṣì, ká máa wà nípéjọpọ̀, bá sì jẹ́ mùsùlùmí, ká máa súnmọ́ bí wà sí tí wọ́n máa tù wá nú. Kára rédíò, àwọn èèyàn mímọ̀ mí, èmi máa di rédíò mọ́ra kán máa fi mí ṣe yẹ̀yẹ́ pọ́ mọ́ ṣe kó ní mo ní pàrònú rẹ̀ nì. Ohun tá a bá ń là kọjá, ẹja máa wí ta. Tá a bá ti wí tọgùn, yóò máa ṣẹ́nu ayé wa.
Àní sunúrò lódì o. Téèyàn parẹ́ jù bẹ́ẹ̀ lọ, Nàìjíríà yóò parẹ́. Ọgbọ́n Ọlọ́run táfi gbélé ayé wa tàfi ní síwàwù, Ọlọ́run á máa kọ́ wa ní ó máa darí wa o. Ẹ kú ètò ibi tọ́lọ́ Ọlọ́run kọ̀dà wa ní mọ̀nira. Ọmọ fún mi, ọmọ ṣe kó yín láti ṣe dé.
Ẹ ṣeun.
Ọ̀jẹ̀tọ́lá Jacob Pọ́nmilé lójú òpó Facebook, wọ́n ní good morning. Abiodun Alaba, wọ́n ní good morning sir, you're well done. Ẹ ṣé o. Ah, ẹ káàárọ̀. Ah, Amos Adébáre, wọ́n ní ẹ kú ètò sir.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ máa o.
Akẹ́kọ̀ọ́ o.
Ọlọ́run ló ń ṣètò.
Ọlọ́run ọmọ Ọlọ́run á ṣe o.
Àmín o.
Àní dààmú o.
Àmín Ọlọ́run.
Láti Kìsí láti ń sọ̀rọ̀ o.
Láti Kìṣí.
Ó kọ yín láti Kìṣí.
Orúkọ yín o.
Ok, ìyá ọmọ òní láti Tègè.
Tọ̀, láti àdúgbò Tègè nílùú Kìṣí.
À ń gbọ́ yín.
À ń gbọ́ yín máa o.
Bẹ́ẹ̀ ni. Akànnà kì í ní adébáyé dá.
Ẹ mọ̀ sí o.
Ẹ ṣe púpọ̀ láti Kìṣí o.
Ẹ ṣeun, a dúpẹ́ o.
Ẹ ń gbọ́ wa ketekete ní ìlú Kìṣí.
Bẹ́ẹ̀ ni, ketekete là ń gbọ́.
Tó, alihamudulilayi rabbil alamin.
Activist Adébáyọ̀ Adégbìtẹ́ lójú òpó Facebook, wọ́n ní bribery and corruption is the major problem facing this country. May God deliver us.
Àmín o.
Ẹ ṣeun.
Ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Alábẹ́rẹ́ kẹrẹ Adébìtẹ́.
Ẹ káàárọ̀ máa o.
Ẹ kú ètò, ìyá mẹ́ta láti ìlú Ìṣẹ́mi ni o.
Ẹ káàárọ̀ máa o.
Ṣé níbi tí ẹ̀yin ọkùnrin máa pé obìnrin pọ̀ sí yìí, tó tún yẹ kí bàbá àgbàlagbà ó tún máa lọ fi ọmọ kékeré mọ́lẹ̀, ẹ sì láàpọ̀ ń gbòòrò. Tí bá wá ṣe pọ̀ tó ṣe àtọ́sùn yín ni ọmọ yóò ṣogbo.
Ọmọ yóò sọ.
Kò yẹ kó máa rí bẹ́ẹ̀ o. Abẹ́rẹ́kẹ́lẹ́ sọ fún ìtura kó ṣọ́ra o, kẹ́ má lọ jì káàpọ̀ ẹ o.
Ọ̀dà, Ọlọ́run Ọlọ́run ọmọ sọ gbogbo wa.
Nítorí ilé ayé wa ti gbẹ̀gẹ́ o.
Ọlọ́run ní jẹ́ káwọ́ rí.
Ìyá mẹ́ta láti ìlú Ìṣẹ́mi.
Àní rí aburú láṣẹ Ọlọ́run.
Ọlọ́run ní jẹ́ káwọ́ rí kò ṣe dáadáa.
Káwa kí tá a bá mú irú ìròyìn yìí wá, kì í ṣe pé láti fi já wa láyà tàbí láti jẹ́ kí ọkàn wa pòrúurú, ṣùgbọ́n láti jẹ́ ká mọ̀ bí àwọn ìṣẹ̀lẹ̀ làlúrí bó ṣe ń ṣẹlẹ̀ àti irú àwọn ìwà kò tọ́ tí ọ̀pọ̀ àwọn èèyàn ń wù láwùjọ, láti jẹ́ ká ṣọ́ra ni o.
Ẹ̀kọ́ ọbẹ̀ la fẹ́ jẹ́ kí
Ọlọ́run ó ṣàbò wa o.
Yusuf Taofik Awáyéwá ṣe lójú òpó Facebook, wọ́n ní ẹ kú ètò. Àtọ̀yí ìbọmọṣẹ́, wọ́n ní ẹ káàárọ̀, kò ní bàjẹ́. Abẹ́ àṣìlà, wọ́n ní ẹ káàárọ̀, ẹ ṣé o. Mary Títíladé, wọ́n ní you guys are really well done, ẹ ṣé o. Ìpàdé Ọlákẹ́hìndé, wọ́n ní nípa ọ̀rọ̀ ará Adámáwá tí ó ṣe, ẹ bá ẹ pẹ́ kọ́ lè bóyin bàbá yín tú Yorùbá yìí ó lọ díẹ̀ o. Ẹ káàárọ̀, ẹ ṣé o.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ lẹ́ o.
Ẹ káàárọ̀ sá o.
Abẹ́rẹ́kẹ́rẹ́.
Yes sir, ẹ káàárọ̀.
Ẹ kú sẹ́ kóńgbẹ́ mi ò sí kàrẹ́ ọ.
Àmín.
Àdá gbogbo wọn gbà ọ.
Yàrá.
Ẹ bá kí ìtura Olúwa náà, ẹ bá mi kí.
Ń gbọ́.
Ẹni mo ní ẹ̀mí gbogbo àlàáfíà ara ọlọ́wọ́ bá a ṣe fún yín. Tẹ́ rí yìí tí mi fẹ́ dá sí ni wípé ọkùnrin bọkùnrin jẹ́ o. Irú ìyá bàbá àgbàlagbà tí ń lọ ń bá ọmọ kékeré láṣepọ̀, kí ló fẹ́ gbà ń bẹ̀? Ọlọ́run ọ̀fẹ́ bẹ́ẹ̀. Ẹ ó sọ òun náà sábìmọ sọ fẹ́ kí wọ́n máa ṣàbúrú sọ́mọ òun. Kọ́lọ́run dẹ́kun kó ṣàánú wa Nàìjíríà o.
Àmín o.
Ọlọ́run gbàdúrà wa o. Ó dàbọ̀ láti ìlú àní mo ti pè.
Àmín, ẹ ṣé o, Ẹ ṣé o. Lójú òpó ayélujára, Ìdòwú Ọmọtọ́ṣọ́ wọ́n ń kí wa, bẹ́ẹ̀ ni Ìpàdé Dọ́là Kàǹdé wọ́n ń kí wa, Ismail Mumen wọ́n ń kí wa, Kọ́mbrẹ́ Adégòkè Emmanuel Tèmítọ́pẹ́ wọ́n ní good morning lójú òpó ayélujára. Ọkùnrin bọkùnrin jẹ́, Alimi sóun gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èyí tó yí tí Ọlọ́run sọ pé kí àṣírí wọn ó tú yìí, òun la rí o.
Bẹ́ẹ̀ni.
Púpọ̀.
Àmọ́ àwọn tí ń ṣe búkúbúkú lábẹ́nú tí wọ́n.
Púpọ̀ làṣírí ò tú, kódà tó fi mọ́ àwọn èèyàn pàtàkì láwùjọ tá à ń wò wípé a gbọ́dọ̀ bá wọn nínú irú ìwà báyìí.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Fọ́nrán fídíò kan ó jáde bí ọjọ́ mélòó kan báyìí, tó bá rí àwọn tí à ń pè ní ẹni Ọlọ́run níní lọ́ọ́ ń ṣe àṣepọ̀ pẹ̀lú ẹni tí ara rẹ̀ ò dá, tó jẹ́ pé ó ní àrùn ọpọlọ lóbìnrin, tí àṣírí irú wọn ò bá tú, àmọ́ ní ẹni Ọlọ́run, ẹni Ọlọ́run.
Àṣírí tí ò tí ì tú ni ò jẹ́ kéèyàn ó mọ̀ pé àwọn èèyàn bí pọ̀.
Ìyẹn bí pọ̀ iná ni ká ṣọ́ra, ká má finú tán ẹnìkan wípé a kò lè ṣe báyìí. Irọ́ ni o, irọ́ ni, àṣírí ò tí ì tú ni o. Ẹ jẹ́ ká ṣọ́ra. À ń mú àwọn tí ìròyìn báyìí bá jáde láti jẹ́ kí òye wa kó kún wípé kò ṣe èèyàn Ọlọ́run ń bẹ, ṣùgbọ́n ó ṣọ̀wọ́n, ó ṣọ̀wọ́n, òtítọ́ ṣọ̀wọ́n, èèyàn Ọlọ́run ṣọ̀wọ́n, wọ́n ń bẹ ṣùgbọ́n wọ́n ṣọ̀wọ́n púpọ̀ jù. Ká Lọ sí òkè lọ́hùn-ún. Ìgbà tá a bá padà dé, a máa tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀. Ojúlówó ohun tó yọnu ìdodo nídajì ara. Ship 89.1 FM ní gbogbo ènìyàn ń polówó ọjà tí wọ́n fi ń jèrè rẹpẹtẹ. Olókoòwò ńlá, olókoòwò kéékèèké, ẹ máa bọ̀, ìrọ̀rùn ló bá dé lọ́dọ̀ tiwa. Èrè lobìnrin ń jẹ lábọ̀ ọjà. Ẹ bá wa dòwò pọ̀ kẹ́ ẹ jèrè rẹpẹtẹ. Bí kìnìún bá bú nínú igbó, tìgbó ti jù á mì tìtìtì. Ship 89.1 FM, ẹ máa gbọ́ wa nìṣó. Ẹ káàbọ̀ padà láti ibi tí a ti lọ sókè lọ́hùn-ún. Ní báyìí, abala fìjìláńtẹ́ la dé báyìí. Kájọ sọ̀rọ̀ nípa ètò ààbò. Ẹ jẹ́ kájọ sọ̀rọ̀ nípa nǹkan tí ó lè kó ìnira bá wa. Ẹ jẹ́ ká sọ sí etí àwọn kábíyèsí wa, àwọn alága ìjọba ìbílẹ̀, àwọn baálẹ̀. Ẹ jẹ́ ká gbà wọ́n nímọ̀ràn, àwọn ọlọ́pàá wa, àwọn agbófinró káàkiri. Ẹ jẹ́ ká jọ sọ o, ó ṣe kókó, ó sì ṣe pàtàkì. 070477064, 070477064 lójú òpó. Hello.
Hello.
Ẹ káàárọ̀ máa o.
Orúkọ yín, bọ̀lẹ́ tí ń pè o.
Ẹ gbóhùn sókè díẹ̀ o.
Abẹ́rẹ́ kéré.
Ẹ káàárọ̀ sa, orúkọ yín o.
Ó bí o.
Ẹ káàárọ̀.
Ẹ nígbàjẹ́ àwọ̀ lágbára Ọlọ́run.
Àmín ya Allah.
Orúkọ tèmi ni Musa Àkànbí láti ìlú Òkèèrè.
Yes sir, à ń gbọ́ yín o, Mr. Akànbí.
Akẹ́nìkà kí náà ni pé
Ẹ ṣé o, ẹ ṣé o.
Ọlọ́run ní gbàrà káyé yín jẹ́.
Àmín o, àmín o. Ẹ ní abala tètè fìjìláńtẹ́ yìí nípa ètò ààbò, mò ń kọjá lọ ní àdúgbò Gbọ́njẹ̀. Tá a bá ti fẹ́ yà wọlé níbi ọjà Gbọ́njẹ̀ òun ni àwọn ni wọ́n bá dá mi dúró wípé kí n wo transformer yìí, ìyẹn ẹ̀rọ amúnáwá níbi oríta òun. Àwọn ará àdúgbò wọn ń gbọ́ báyìí wípé àwọn ènìyàn wọn máa ń lọ ń ṣe ẹ̀yọ́ síbẹ̀ níbi transformer òun, pé wọ́n máa ń Ó ń ṣiṣẹ́.
Kò ṣiṣẹ́ mọ́ ni? Wọ́n sì ń ṣẹ̀yọ́ bẹ̀.
Ìdí tí wọ́n fi sọ pé kí a fi ń sọ fún gbogbo àwọn èèyàn ládùúgbò òun, àdúgbò Gbọ́njẹ̀, ní tá a bá ti yà wọlé níbi street ọjà yẹn, níbẹ̀ ni transformer yẹn wà. Wọ́n pe orúkọ bẹ̀ ní mo ti bọ̀dá, wọ́n ṣáà pe orúkọ bẹ̀ bákan níbi transformer yẹn gangan. Nǹkan tó ṣe kókó ni wípé wọ́n ń ṣe ẹ̀yọ́ síbẹ̀.
Síbẹ̀.
Tí iná bá lọ dé lójijì, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa á di ẹrù ẹ̀ lé ìjọba lórí.
Bẹ́ẹ̀ni.
Ìjọba ló sọ pé kẹ́ ẹ mọ́ lọ ṣẹ̀yọ́ síbi transformer tó jẹ́ pé ó ń ṣiṣẹ́. Tí iná bá dé lójijì, òtítọ́ iná wa ń ṣe ségesège, ṣùgbọ́n ta ló lè mọ ìgbà tàbí àkókò tí NEPA lè múná wá?
Kò sẹ́ni tó mọ̀.
Ẹ máa ṣọ́ra ìgbà tí NEPA bá múná wá sára tó jẹ́ pé ìgbà wọn Ìwọ ń ṣẹ̀yọ́ lọ́wọ́ tó ó di ta ni?
Tó jẹ́ pé ìgbà yẹn ìwọ ń tọ̀ lọ.
Ó di titi ẹ o àti ti àwọn mọ̀lẹ́bí rẹ̀. Ẹ jẹ́ á ṣọ́ra wa. Ìjọba ọ̀dà, ìjọba ọ̀dà, púpọ̀ wa gan àdá lábẹ́ ọ̀dẹ̀dẹ̀ wa. Àbí ta ló sọ fún ọ pé kó mọ lọ ṣẹ̀yọ́ sí ibi tí kinní tó ń múná wá? Tí nǹkan kan bá ṣẹlẹ̀, ìròyìn wa gbé àmọ́ pé ìròyìn yẹn ọ̀dà o, ìròyìn tí ń bá yẹn nú jẹ́. Púpọ̀ wa là á sì ń ṣe àtọwọ́fà láti ẹ jẹ́ á ṣọ́ra o. Ẹ jẹ́ á ṣọ́ra o. 070477064, 070477064. Hello, hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Ẹ kú ojúmọ́, orúkọ yín o.
Ẹ bá yín tẹ́ fi ń gbọ́ ọ́lẹ̀.
Orúkọ tèmi ni Olúkúnṣọ́ Bánkọ́lé.
Láti ìlú wo?
Láti ìlú Ìsẹ́yìn.
Tó à ń gbọ́ yín sà o.
Gẹ́gẹ́ bí akínkú ẹkú ètò, Ọlọ́run máa fún yín ṣe.
Àmín.
Nílùú Ìsẹ́yìn, pẹ̀lú àwọn road safety, òun ni mo rí àríwísí. Ẹ bá a sọ fún wọn, àwọn mọ́tò tí máa ń kó ẹ̀gẹ́ nǹkan kan, jàǹjàlá nǹkan kan, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n yìí ní side mirror, tó jẹ́ pé tí wọ́n bá rìn ní yálà lójú pópó tàbí ní ọ̀nà tí ó wà tóóró, wọn ò ní bìkítà ẹni tí ń bọ̀ lẹ́yìn, yálà mọ́tò tàbí máṣíìnì, tó láti jẹ́ pé kí wọ́n lè mọ̀ pé bóyá àwọn tiẹ̀ dúró fún tàbá àwọn yà fún pé kó kọjá. So anything ló sì lè ṣẹlẹ̀ tó jẹ́ bí ewu fún ẹni tí ń bẹ lẹ́yìn wọn. Àtẹ́ńtà wọ́n tún lè tẹ bírèkì. So nǹkan yẹn ó dẹ̀ léwu. Iṣẹ́ road safety ni nítorí kí wọ́n máa mójútó ní èèyàn bẹ́ẹ̀ yẹn.
Ẹlẹ́ẹ̀kejì, àwọn iná tí wọ́n máa ń tò síwájú mọ́tò wọn, àwọn lásán àbí kí ni wọ́n pera wọn lórí iwájú kára, wọ́n máa mú àwọn ọ̀kadà, wọ́n máa fìyẹn jẹun. So wọ́n máa lọ pa ṣàpapín ní ẹ̀gbẹ́ họ́ọ̀lù láràárọ̀. So àwọn mọ́tò tí wọ́n kó iná bíi mẹ́jọ, mẹ́fà sí 20 síwájú mọ́tò wọn, wọn ò rí yẹn. Àwọn ọlọ́kadà kéékèèké lọ pé ẹyọ kan ni wọ́n fi síbi machine wọn tó fi ń rìn lálẹ́, wọ́n máa mú ọ láàárọ̀. So gbogbo yẹn kù díẹ̀ káàtó. Bẹ́ẹ̀ náà ni ibi transformer tẹ́ sọ pé wọ́n ń yàgbẹ́ sí ṣe.
Orí afẹ́fẹ́ lẹ wà. Wọ́n ń ṣe Wọ́n ń ṣe ìgbọ̀nsẹ̀ ní Tó bá tó ẹ á ṣe ọ̀rọ̀ ìgbọ̀nsẹ̀.
Ẹ̀yọ́ gan la ni wọ́n ṣe é bẹ́ẹ̀. Àbí ẹ sọ̀rọ̀.
Ṣùgbọ́n Títí ẹ bá wà fẹ́ dákọ̀ ìgbọ̀nsẹ̀ lórí afẹ́fẹ́ nínú kẹ́ pé ní ìgbọ̀nsẹ̀ tàbí kẹ́ pé ní gá eléhùn bẹ́ẹ̀, ṣùgbọ́n transformer tá a wí òun, á sọ pé wọ́n ń ṣègbọ̀nsẹ̀ síbẹ̀ o.
Ẹ̀yọ́ la ni wọ́n ṣe. Wọ́n ń ṣẹ̀yọ́.
Ẹ̀yọ́ la sọ pé wọ́n ń ṣe síbẹ̀, ìyẹn ní àdúgbò Gbọ́njẹ́ ní ìlú Òkè o ni wọ́n ti pa wá lákìyèsí. Wọ́n ní àwọn ti kìlọ̀ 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 fún wọn pé wọn ò gbọ́ tó, pé ká tún sọ fún wọn o.
Dàbí ìgbà tó jẹ́ pé lẹ́ẹ̀kejì tá a sọ rè, torí èmi náà ti sọ rí.
Tó.
Èmi náà ti sọ lẹ́ẹ̀kan rí.
Tó.
Bó ṣe jẹ́ nù.
Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ kú ètò.
Àdúpẹ́.
Ọmọkùnrin ló padà wá.
Ọ̀yà, ìṣe pápápá.
Àkíyèsí tí mo mú wá, àwa ìyá, àwa ìyá ọlọ́mọ. Ayé ò ṣeé finú tẹ́mọ́ nísìnyí lẹ́yìn ọmọ èèyàn. Ẹlòmíì ó gbàlejò ọkùnrin sílé. Wọ́n sì máa bá àwọn ọmọ wọn ṣèṣekúṣe, wọ́n máa fà àwọn ọmọ wọn láyé jẹ́. Ayé ò ṣeé jẹ́rìí o, ẹ dákun, ẹja máa fi ìsàrà wá tá láwọn ọmọ ọ̀dọ́bìnrin lé. Tá à ń pa àwọn ọkùnrin rọra, tá à ń pé fámìlì ni wá, fámìlì tí ọ̀jọ́ra wọn. Tí wọ́n hàn àwọn ọmọ wa léèmọ̀, tí wọ́n bá wọn ṣèṣekúṣe, ẹ dákun, ẹja fura. Àwọn ọmọ sùkúù, ẹ dákun, àwọn olùkọ́ àtàwọn òbí, ẹja máa sọ fún wọn lásìkò òjò yìí. Àwọn òjò kẹ́rọ̀ láwọn àdúgbò wa lẹ́njọ́ mẹ́ta yìí, ìjì líle, atẹ́gùn ńlá ni. Síbẹ̀ ní àwọn ọmọ sùkúù yẹn ó kó sínú rẹ̀ ni wọ́n máa lọ. Ẹ dákun, ẹja máa sọ fáwọn ọmọ wa, tójò bá ti dé níbi tójò bá bá wọn, kán máa sá sí abẹ́ ilé ni, kán máa sá sábẹ́ gígẹ pàápàá. Ààbò Ọlọ́run máa dájú lórí wa. Àwa tá à ń gbọ́kadà rìn, ẹja máa fura. Ọlọ́run ló yọ mí ní Èkó kékeré wa kan níjẹta. Àwọn ọmọ tájọ lò tí machine lọ́rùn, wọ́n ti fẹ́ yí machine wa lọ. Ọlọ́run ló ní á tètè jáde síta. Ọlọ́run ló yọ wá tí ò já sóko dúkìá. Àbọ̀ Ọlọ́run máa dájú lérí wa, já máa wà sí ká máa ké ìsara o. Ọmọkùnrin ọmọ ṣe kó ní láti ṣe.
Ẹ ṣe o, ọmọkùnrin ọmọ ṣe kó ní. 070477064, 070477064. Ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà, orúkọ yín o.
Ẹ kújọ́ mẹ́ta o.
Àdúpẹ́.
Abẹ́rẹ́kẹ́rẹ́.
Yes sir.
Àti òbí o.
Ẹ káàárọ̀.
Ẹ̀lẹ́, Ọlọ́run gbàdúrà wa.
Àmín.
Ọlọ́run ṣàánú wa Nàìjíríà ní pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tá à ń gbọ́ lórí rédíò
Orúkọ yín?
Orúkọ yín o.
Orúkọ mi ní Múránà Ọládọ̀sán láti Ọ̀yọ́.
Láti ìlú Ọ̀yọ́.
Ẹ káàbọ̀, Mr. Muraina.
Bẹ́ẹ̀ni. Gbogbo àwọn ọ̀rọ̀ tá à ń gbọ́ wọ̀nyí náà ní ń bà wá nínú. Gbogbo ọjà tí wọ́n ń pọ́ lẹ́sẹ̀ lẹ́sẹ̀ lẹ́sẹ̀. Sípò ọ̀bá wálẹ̀, ọjọ́ òlè lẹ́ẹ̀sì. Ẹ̀dàpọ̀, ẹ bá ní tẹ̀síọba ní wọ́n bá ní dépò wálẹ̀.
Abala ètò ààbò la wà báyìí, abala fìjìláńtẹ́.
So, ok, vigilante.
Bẹ́ẹ̀ni.
Ok, ọ̀dà àádásùn náà, ọ̀dà Ọlọ́run gbàdúrà wa.
Àmín, ẹ ṣé o. Nǹkan tí ọba kìnínní ni kìnínní gbọ́, orí afẹ́fẹ́ la wà.
Ẹ à sọ ní tó bá kíni.
Èwo ni sọ?
Ní tó bá kíni.
Ẹ sọ, ìwọ náà sọ.
Èmi ò mọ̀, ebi wà ló lòwe.
Ah, èmi mo lòwe.
Èyí tó bá kíni.
Ọ̀dà bí mo ṣe fẹ́ sòwe mi nìyẹn.
Èyí tó bá kíni ni kíni ń gbọ́. Kíni èyí tó bá kíni.
Ọ̀dà ohun tó bá kan ni là á gbọ́.
Fẹ́ work penalty fún ọ.
Èmi wẹ̀
070477064. Ẹ jẹ́ àwò bóyá rí ìpè bíi mélòó kan gbà sí ká máa dágbére.
Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀.
Hello, ẹ káàárọ̀.
Ẹ kú ojúmọ́, orúkọ yín o.
Dára sí mi ló ń sọ̀rọ̀ láti orí Òkè Ògànná.
Ọmọ Nàìjíríà ń gbọ́ yín o.
Àǹtí dára sí mi.
Ìdè tí mo fẹ́ dá sí ni àwọn àlòkùnrin. Gbogbo rédíò tá a sá síta ní ìjẹta ni àwọn àlòkùnrin kó àti àwọn kólópọ́ọ̀sì onírin yẹn. Ká máa ṣọ́ra fún àwọn àlòkùnrin gidigidi gan.
Ṣé èsè rédíò tẹ́ ẹ fi ń gbọ́ ìkànnì wa yìí?
Bẹ́ẹ̀ ni.
Ah, kí lẹ wá fi ń gbọ́ wa báyìí, àǹtí?
Fóònù là ń lò, fóònù là fi ń gbọ́
Wọ́n ti jí rédíò yín gbé lọ.
Ẹ mọ̀ wọ̀rí, abẹ́rẹ́ kéré ó fún yín mi.
Allahu Samad.
Yóò fún yín.
Ọ̀dà.
Abẹ́rẹ́ kéré ó fún yín mi, ẹ fún mi.
Ẹjọ́ ẹja mọ̀ sọ́ra o, títí rédíò tí wọ́n jí gbé yìí tẹ́ ẹ mọ̀ fi gbọ́ ìkànnì wa látàárọ̀ dalẹ́.
Ebó ti fún
Ìgbà mélòó ni fóònù ó fi kú?
Ó fún wọn mi.
Ah, ó sì dùn mí.
Mo ti bọ́ promise wọn.
Pé kí wọ́n wá gba rédíò mi àbí?
Lọ́wọ́ rẹ.
Ní ìkànnì wa yìí àbí?
Lọ́wọ́ rẹ.
Lọ́wọ́ rẹ̀ àbí?
Lọ́wọ́ tiẹ̀.
Ẹ ọ̀dà tó bá yẹ pé lọ́wọ́ mi ni ẹ ń fi tó ọ̀gá létí.
Àti dára sí mi.
Ó ti gbọ́.
Wọ́n ti gbé rédíò wọn lọ.
Wọ́n ti jí rédíò àti dá.
Ṣé sì ṣe fáwọn èèyàn gan lọ àwọn náà fẹ́ gbọ́ rédíò, wọ́n ò pẹ́ yín nìkan lè dá sí ìpùgọ̀.
Wọ́n ti jí rédíò àti dára sí mi gbé lọ.
Ẹ má bínú, ẹ má bínú, sẹ́ gbọ́.
Ẹ àwa tí à ń sa nǹkan, àwọn sarin sarin àbí àlòkùnrin wọ́n ń pè wọ́n.
Kò tiẹ̀ sí ẹ̀hún tó lè mú yín máa jí nǹkan ní nǹkan tí wọ́n bá wá mú yín ní ìsìn, ẹ wà máa sọ pé ẹ ṣe kinní kan, àwọn kan fìyà jẹ yín, wọ́n ṣe kinní.
Bó o bá mi mo dónlé, bó o bá mi ó dolè. Ká ṣọ́ra o. Káwo ní nǹkan náà ká sì ṣọ́ra.
Wọ́n gbé pọ́ọ̀tì pọ́ọ̀tì.
Kòròpọ́ọ̀tì. Ẹni tí wọ́n bá jí nǹkan rẹ̀ gbé yóò mọ̀ bí kíní òun bí ó ṣe dùn ún tó.
Kò dùn wọ́n, wọ́n sọ lórí rédíò.
Tó ẹja ṣọ́ra o. Àmọ́ fẹlẹ́ yìí ṣe lọ o, torí pé àròjọ mùsùlùkùn. Tá a bá wo ojú aago wa láti ìkànnì wa ń bí, aago 8 ó ti kọjá ìṣẹ́jú 22 lórí ètò àjímọ́ná àti fìjìláńtẹ́ tí ó jẹ́ abala tó kẹ́yìn fún títí ìròyìn àjímọ́ná. À ń kí gbogbo etí tó ti bá wa gbọ́, ẹ káre láyé, ẹ ṣeun o, àmọ́ rírì yín o, bẹ́ẹ̀ ni àmọ́ pàtàkì yín púpọ̀ o. A sọ wípé ẹ ṣé o, ẹ káre láyé. Bí ẹ ṣe ń gbọ́ wa òun, inú wa ń dùn sí, bí ẹ ṣe ń wò wá lójú òpó ayélujára, inú wa ń dùn sí pẹ̀lú. Ẹgbẹ́ ìkéde àti ìpolówó ọjà yín wá sórí ìròyìn àjímọ́ná fún títí ìkànnì wa ń bì kábàá yín ṣe yóò ní ìtumọ̀ gan sàn án. Ní báyìí ẹ tún pàdé wa lọ́la o. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, mò ń dágbére lórí ìròyìn àjímọ́ná fún títí òwúrọ̀ òní wípé níbi orí mi ò tìlà, ẹlẹ́dàá mi ò máa ṣáì gbẹmí débẹ̀ dandan.
Títí aago 2 ọ̀sán tá a máa pàdé lórí ètò Ẹ̀mí Ìdílé, aago 2 sí aago 3 òun náà ni a fi ṣe títí ìgbà náà. Ọlárẹ̀wájú Álímì ló kọ tèmi, èmi ò ní kú o, ẹ̀yin náà ò ní kú, gbogbo apátápátá kájọ máa fa ìkú dẹ́gbẹ̀rà. Ó dàbọ̀.
Bí kìnìún bá bú nínú igbó, tìgbó ti jù á mì tìtìtì. SIP 89.1 FM, ẹ máa gbọ́ wa nìṣó. Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. PDP power, PDP power, PDP power to the people. Èyí ni láti fi tó gbogbo ọmọ ẹgbẹ́ òṣèlú PDP létí wípé ìpàdé pàtàkì yóò wáyé fún gbogbo àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP ní ìjọba ìbílẹ̀ Kájọlà lápapọ̀ lábẹ́ ìṣàkóso àti ìdarí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé. Ìpàdé ẹgbẹ́ òṣèlú PDP tí yóò wáyé yìí ó ṣe pàtàkì púpọ̀ fún gbogbo àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP ní ìjọba ìbílẹ̀ Kájọlà. Ìpàdé náà ni yóò wáyé ní ọjọ́ 15 oṣù kẹta ọdún 2025 ní déédéé aago 11 òwúrọ̀. Níbi tí ìpàdé ọ̀hún yóò ti wáyé ní Ìṣíà Primary School. Kí ẹni tó gbọ́ kó wí fún ẹni tí kò gbọ́ wípé ìpàdé ẹgbẹ́ òṣèlú PDP yóò wáyé ní on 15 March 2025 ní Ìṣíà Primary School ní ìpàdé ọ̀hún yóò ti wáyé ní aago 11 òwúrọ̀ gẹ́gẹ́. PRO ẹgbẹ́ òṣèlú PDP, Mr Isiaka Tijani, akọ̀wé Mr Muritala Ọ̀nìọlápọ̀, alága ẹgbẹ́ òṣèlú PDP ní ìjọba ìbílẹ̀ Kájọlà, Honourable Johnson Ọ̀jẹ́bíyì, lídà ẹgbẹ́ òṣèlú PDP, Alhaj OK Salami. PDP power to the people. Bí kìnìún bá bú nínú igbó, tìgbó ti jù á mì tìtìtì. SIP 89.1 FM, ẹ máa gbọ́ wa nìṣó.
Ibi tí ẹ bá jẹ́ Olùwádé níbẹ̀ ni kí ọmọ yìí ó ti bẹ̀rẹ̀ kọ́mọ yìí gbẹ̀sìn ká jù yín lọ láyé.
Omashore Foundation, empowering lives and building futures. Assalamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuh. Omashore Foundation is at it again. Adúpẹ́ àlàáfíà, alhamdulilayi. Ìwòye ìṣílọ́mọ aṣọ́re ṣe kan in promoting Quranic knowledge, moral uprightness and deep love for Islam among the youths. Omashore second Quranic recitation competition is on. Ó ti bẹ̀rẹ̀. Àwọn ọmọ 45 ló kópa ní sònù márààrún ní Kájọ́lá. Ìsọ̀rí mẹ́ta la pín wọn sí. Gbogbo wọn ló sì gbìyànjú. Àwọn mẹ́sàn-án ló ti wọ quarter final. Bàbáǹbarì rẹ̀ ní ipò kíní, kejì, kẹta tí ó máa fagagbága lọ́jọ́ Sátidé March 15 ní Òkè Ò Town Hall. Lábẹ́ alága rẹ̀ Ajímọ̀bí Wàsíù Adégbóyèga, Honourable Akeem Mugati, religious leaders, Chief Imam of Òkè Ò, ẹlẹ́gbẹ́jẹgbẹ́ APC, PDP, SDP àti Accord yóò wà níkàlẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn ọmọléèwé mọ́tíráṣà tó ní gbẹ̀yìn, including use of various societies. 15th March ní Olókè O Town Hall, aago 10 òwúrọ̀. Ọmọ àṣọrẹ Quranic recitation committee ló ń kéde.
Ramadan Lecture 2025, Ramadan Lecture 2025. Ìjọ Fatiu Rahman Society of Nigeria, Otu Branch.